Kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn.
Tó
Ẹ̀yin náà ṣe.
DJ Babji.
Bàbá.
Ẹnìkan fẹjọ́ yín sùn mí, wọ́n lè gé àwọn létí jẹ. Màá ṣàlàyé, mo ní abẹ́ padà rántí ìjà Mike Tyson àti Holyfield ìgbà kan báyìí.
Bẹ́ẹ̀ni, ní tí mo rántí nìyẹn.
Tó fi nígbà tí kúkú dùn Mike Tyson.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe gé ẹ̀gbọ́n tí bí létí jẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ni ẹ tẹ́yìn gé létí jẹ ṣe fún mi?
Ẹ tó ṣẹlẹ̀ ni wípé òǹtọ̀hún like èké.
Wọ́n lẹ̀ tiẹ̀ wulẹ̀ wọ́n là hàn mo ní ha.
Òǹtọ̀hún like èké jù. Ẹ dẹ̀ mọ̀.
Àrè àrè.
Ẹ dẹ̀ mọ̀ pé mi dẹ̀ kẹ̀rẹ́ akọ̀pàkọ̀ sí.
Ọ̀rọ̀ tí ò lówó nú.
Ònú.
Ẹ ọ̀rọ̀ yẹn wá jẹ mọ́wọ́.
Ẹni yẹn ó wá béèrè ọ̀rọ̀ kan ní mo wá ní ẹ̀wá ẹ jẹ́ n sọ fún yín ní bòńkẹ́lẹ́ ló bá gbé tiwa mo dẹ̀ ìgbà tó dẹ̀ tún máa gbé tiwa náà inú ẹnu mi ló gbé sí gẹ́gẹ́ bí ọmọ tó dẹ̀ fẹ́ràn pọ̀nmọ́.
Ah, so etí rẹ̀ pọ̀nmọ́ lọ́jọ́ lójú ti yín.
Wàláì.
Ẹ̀yin lè mọ̀ pé yín.
Àní mo ṣe wọ̀lá yìí etí ẹ̀rọ mo dé yín mọ́ ní àfi kéré aláàjì etí ẹran àtàwọn ẹran máa ń dùn.
Ẹ̀yin tí tèèyàn rẹ̀ àbọ̀ ọmọ màálù lẹ́mu ni.
Ẹ̀rọ mi ò mọ̀ mú màálù.
Bó lẹ ṣe wá ń gé tiẹ̀ létí jẹ?
Àmọ́ etí eléyìí láyé ẹ kò ní ṣe kè mọ́.
Ó létí òun ó ní máa ń mí téèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ òun màá rò pé bóyá etí rẹ̀ ń ṣẹ́jú sí yín ni.
Etí ẹ̀ tó jẹ́ pé gbogbo nǹkan tí ẹbí kó dà máa gbọ́.
Tó bá ti fi gbọ́ ẹnu rẹ̀ wà ní dúró.
Kò ní bò.
Máa sọ fún mo ní tó etí DJ Babji ègé jẹ o, yà sọ̀rọ̀ àmọ́jì ò débi kó wọ́n padà gé ọ lẹ́nu jẹ́ o. Sọ̀rọ̀ pé tọ́rọ̀ bá ti gbé tí wọlé ẹnu ló fi ń gbé jáde.
Ìyẹn àti ẹnìkẹ́nu jẹ́ a máa rẹ ni a gbé àdá lé.
Tó ẹ̀yin ará ilé akínyìn o, gbogbo ẹ̀yin sọ ló Mákindé àbólófòfò àdúgbò, ẹ̀jẹ̀ yà lọ jáwọ́.
Kọ́ lọ jáwọ́.
Torí DJ Babs wọ́n tún ti mú ìyẹn mọ́sẹ́ báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Àkìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó.
Ọmọdé ló ń kìlọ̀ fún.
Ó má ṣe lọ lójijì gbọ́ràn sọ jẹ́bọ rúrú.
Ọlọ́run kò ṣe mí. Ọlọ́run ṣe mí kó jọ ọmọdé.
Níbo làwa tó wá já sí?
Ọmọ balógun lèmi. Ọmọ balógun lèmi.
Ẹ dákun, ẹ fọkàn ránṣẹ́ gbogbo ẹ̀yin tó bá pé ẹ ti wà lórí rẹ̀. Ọ̀rọ̀ Prime Boy òun la gbé wá. Wọ́n fi kinní kan flash wa, wọ́n dẹ̀ sọ pé bó ṣe rí nìyẹn. Prime Boy fúnra rẹ̀ náà wá padà bá wa sọ̀rọ̀ lórí ètò létà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé embargo tó gbélé lórí tẹ́lẹ̀ pé kò gbọ́dọ̀ lọ ibì kankan. A rí i pé wọ́n ti ń congratulate ẹ̀ tán ti ní pé freedom at last. Mo rò pé látàrí àwọn ọ̀rìn torí ṣẹ̀kẹ́ Prime Boy kí máa ń sọ̀rọ̀ kan, ó ní yàtọ̀ fún ilé ẹjọ́ corona, ó lóun wulẹ̀ ní ilé ẹjọ́ kan tóun máa ń lọ ń tòun tí pé almost gbogbo gbà làwọn máa ń lọ.
Ṣùgbọ́n lẹ́nu inú ẹ̀dùn ara ẹ̀ yá, ariwo freedom at last, ó dàbí pé wọ́n ti gbé embargo yẹn kúrò ní orí ẹ̀. Ẹ kúlé o, tìyín tòótọ́ Quadri Hamzat, àkí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wá wà lórí rédíò, ẹ bá wa fi okọ̀ yín ránṣẹ́ ká lè tètè kí yín lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Prime Boy òun la gbé wa ta fẹ́ discuss. DJ Babs J.
Bàbá.
Tó ẹ báwọn yẹn sọ̀rọ̀.
A kí gbogbo ẹ̀yin aráalé wípé ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Lágbára Elédùmarè, á tù wá lára. Ẹ̀yin tí wẹ́dà yín ti ń chẹ́ǹjì lọ́hùn-ún bíi ti àwọn ọmọ mi wà, Mrs. Lọ, ẹ máa ẹ èmi kọ́ ló yẹ kí n fún wọn advice. Alhaji, ẹ jọ, advice wo lẹ lè fún àwọn tí òtútù
tí wọ́n dàbí tàdúgbò Mrs. lọ?
Òtútù ọjọ́ sí tó dàbí ti South Africa, ó ti wá yí sọ́dọ̀ wọn ní.
Ọ̀dọ̀ àwọn Mrs. lọ.
Bẹ́ẹ̀ ni ó ti yí
ẹni ká máa mọ omi tó lọ. Ṣé bó tutù yẹn fẹ́ jọ tọ̀dọ̀ àwọn Mrs. lọ?
Ẹ̀yin tó àwọn mọ́mì wa.
Ẹ̀ tí a ká pọ́ fẹ́ jọ tọ̀dọ̀ àwọn Mrs. lọ, ẹni kó kálukú mọ omi tó bá lọ.
Tó bá ti lọ́wọ́rọ́ nínú, torí màmá jẹ́ ká mọ̀ wípé òtútù yẹn ti pọ̀, so kàtá ló fà á, ọ̀fìnkìn ló fà á táwọn fi dá sétò. Gbogbo ètò dẹ̀ ló ń gbọ́.
Ẹni pé tí ọba jẹ́ kí wọ́n gbọ́ bọ́ ṣe gbọ́ tí wọ́n dákọ̀ wọn báyìí, Wọ́n rò pé abiyamọ ìgbẹ́kùn ọmọ ẹ̀kọ́ Mọ̀mọ́ ta sí wèrè ni.
Dárúkọ wọn báyìí. Tí ó bá ṣe pé ọmọ ẹ̀kọ́ má ta sí wèrè. Wọ́n ta sí wèrè straight ni o. Tí ó bá ṣe pé bóyá chance kan tó wọlé ni, àwọn ni wọ́n bá jẹ́ next. Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ṣé o.
Àdúpẹ́. Ẹ máa fọkàn ránṣẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí rédíò.
Torí òtútù yẹn náà, áńgẹ́lì tó wà ní ṣáàjì òtútù yẹn, òun náà dájú ọ̀dájú àbíamọ.
Ètò àwa ṣe yẹn ò dáa, ìbọn ẹ̀ kó tiẹ̀ ṣe rò pé kínní.
Tẹ wọ́n mọ̀ bí tó fọ́ ní sí alájì bòyí tó wà ní ìjájì òórùn bíbà yìí, gbígbà tó pọ́n máa ń fi pátì ẹ̀ jí ni.
Ọgbẹ́sẹ̀ lè bírèkì tiẹ̀, ọ̀tẹ̀ náà pa ni.
Ó tẹná pa, òun wá ṣí, ó ṣí amplifier òórùn, òun wá lọ sùn. Àmọ́ tèyí tó wà lè sáìdì ọ̀dọ̀ wọn bẹ̀, òun ṣí òtútù lẹ̀ ni.
Òun nù ọlọ́ọ̀nù.
Ọlọ́run á dà á kí gbogbo yín.
Mr Adéwùmí gan sọ pé tọ̀dọ̀ àwọn náà pọ̀ lamẹ́ríkà, ẹ yá máa mú mi tó bá lọ o.
Ẹ má ṣe bí alájì tó wọ shirt and trouser lọ South Africa, ìjọ o.
Ọjọ́ tá à ń sọ yìí, ọlọ́mọdé àṣà aṣọ wo ni o. Èmi gan wo àwọn èèyàn gan, àṣẹ tí èèyàn bá lọ síbì kan tó jẹ́ pé ìlú àwọn arọ ni.
Bẹ́ẹ̀ni.
Arọ ni gbogbo wọn.
Arọ ni gbogbo wọn.
Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ní ẹsẹ̀ tó pé, Wíwò tí ẹ̀dùn yín yóò máa wù bí kò ń gan jarọ.
Ẹ wọ́n á máa wò bí. Jàrọ̀ because.
Torójú ọmọ tí òun nìkan lọ́kàn dàrú. Àwọn yòókù rèé, èyí tó jẹ́ tamurege sí tamurege, èyí tó jókòó lẹ́lẹ̀ jókòó lẹ́lẹ̀, òun nìkan lára ẹ̀ wá dá pé ó wá rí arọ tó lọ tó pọ̀ gan. Ǹjẹ́ ìkújọ́ ọmọ tìbí kò náà jarọ ni?
Òun náà àbẹ́ẹ̀ ni, arọ á máa wù ú gbà yẹn.
Máa wọ sọ tán, mo lọ sọ aṣọ yogi tọ́sí, òun kálukú wà ní suwẹ́tà. Mo ní ah, àbí máa lọ lé ni.
Òtútù, òtútù, òtútù.
Ọwọ́ sì fẹ́.
Ọwọ́ dẹ̀ ń kákò.
Mo ní àbí
Ẹ wà lọ sí ẹ ní sọ mí di táǹkù kù.
Mo lá ambassador ẹ arọ́wọ́ mi ni ambassador rí fìlà bíi mẹ́ta ní ẹ dé, aṣọ náà mẹ́ta, ṣòkòtò wọn wà gan paálí. Mo ní búùtù ni ẹ wọ̀.
Ẹ bá ti sọ fún mi kí n tó kú, ẹ ní bó ṣe rí rèé.
Kódà kí n máa lọ bòmí ìjọ mi kán sọ fún mi pé oòrùn ti ràn lọ́wọ́ lọ, èyí ti àrò pé àlè sọ ó lè change sótútù.
Máa kó ẹ máa kó parachute dání.
Ẹ̀rù tí ó wọ̀ ẹ lò ẹ ọmọ ẹ̀rù pé kí ló kò lè tó bá èyí ló le jù bẹ́ẹ̀ lọ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Wọ́n ní ṣé mo sweater lọ́wọ́ ni? Mo á fi sweater kan tí mo wọ̀ dọ́hùn, mo bá fi hàn wọ́n. Wọ́n lélẹ̀ ní bíi singlet lásán lọ́jọ́
lọ́jọ́ lọ́dọ̀ àwọn sweater dẹ̀ ní lọ́dọ̀ tí.
Tó
A kí gbogbo ilé pátápátá pé ẹ kú lé o lẹ́ẹ̀kan sí ẹ.
Àdúpẹ́.
A tún ti dé sórí ètò. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o. Tọ̀tẹ̀ yìí tún yàtọ̀. Bó dẹ̀ ṣe tún yàtọ̀ yẹn, a tún fẹ́ kẹjọ kẹwàá bá wa dá sí i, nítorí àwọn èèyàn lọ, àwọn Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní wọ́n yé rìn kiri.
Bí àṣà díje bá ṣe.
Ọ̀rọ̀ wọn ti sú mi. Yorùbá lọ, Yorùbá bọ̀.
Wọ́n á ní wọ́n yé rìn kiri.
Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀. Torí ọ̀rọ̀ yìí, ṣé ká sọ pé it calls for celebration ni, àbí àbí ká tún sọ pé struggle continues?
Gbogbo Àwọn ibi tá a máa lọ náà nìyẹn, ibi tá a ti mọ́rọ̀ náà gangan.
Torí ọ̀nà méjì ló pín sí lọ́dọ̀ tèmi.
Òun nìyẹn. Bẹ́ẹ̀ ni. Kódà bẹ́ẹ̀ ṣe sọ yẹn lọ́dà, torí pé ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí gan, ó níbò náà ṣe pùtẹ̀.
Àfi bí ìpẹ́ gbọ́n tó wí.
Èmi àti ẹ̀ ọkàn wa communicate.
Ó ti gbólé ni.
Ó ti gbó lẹ́nu.
Ó gbólé ni.
Tó bá ti gbó, èmi náà mọ̀ pé Prime Boy ò lè ṣe nǹkan ọ̀fẹ́.
Kò lè gbó lọ́fẹ̀ẹ́.
Ajẹ́pẹ́ Aláàjì ti tawọ́ sí. Aláàjì ti tawọ́ sí.
Tawọ́ nìyẹn.
Aláàjì ti tawọ́ sí.
Àmọ́
Ọkọ mi náà wà nílé gbó lọ́wìn.
Ọkọ àbọ̀gà yín.
Ọkọ mi.
Ẹ ti ń da kiri ókè tẹ́yìn náà bá ti fẹ́ rówó, ẹ tún dọkọ fún wọn.
Tó bá ti dọ̀rọ̀ lówó dé.
Aláàjì ò tètè já sí.
Ṣùgbọ́n tó wá pé ibi lówó ń bọ̀, ẹ̀yin ò dọ̀mọṣẹ́.
Lówó ń bọ̀. Manager.
Aláàjì ò tètè já sí.
Àwọn kálukú ọmọ sọmọṣẹ́ ara èmi náà ọmọ sọmọṣẹ́ yín ká pé bẹ́ẹ̀ ni àgáyà kú da gbogbo ẹ̀rú ká kú mọ̀ gbogbo ẹ ti dàrú báyìí o.
Irọ́ ipò ọ̀gá lẹ́yìn wá.
Ẹ má jẹ́ má jẹ́ ẹ má jẹ́ àlò yẹn ìrẹ́ ẹ má wọ̀rí.
Jọ́gà yẹn lọ.
Aláàjì, weekend dẹ̀ ló ń bọ̀ yìí lọ́kàn. Àwọn ojú yín, ojú yín lójú ojú wa.
Ṣẹlẹ̀ mọ̀ pé Aláàjì kọ́mọ́ láàdù ẹ̀.
Ojú yín dojú wa.
Owó weekend.
Ojú yín, ojú yín, ojú yín.
Ẹjọ́ kò dé mi.
Ọmọ òní ẹ wojú yín, ẹ wojú wa sáàjọra o. Ẹ wọ wèrè ẹ jẹ́ sáré polówó ọjà.
Bẹ́ẹ̀ ni o, ká sáré lọ.
Ká dé iléeṣẹ́ OEA, ká sọ nǹkan tó ń ṣe. Ṣe rí níléeṣẹ́ OEA yẹn, ó láwọn product. In fact, àwọn tó ti ń bá wọn ra product wọn láti 2021 tàti ń polówó wọn náà, wọ́n mọ̀ pé àwọn oògùn wọn ṣe rí gbogbo tó bá jẹ mọ́ bí àìsàn inú ara, orúnkún, ẹsẹ̀ kankan, gbogbo ibi tó dábàá dàbí ìfúnpá gíga, gbogbo ẹ̀, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Ẹ jágbọ́ polówó wọn lẹ́yìn ẹ̀ ká tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún oníléeṣẹ́ OEA. Ẹ jẹ́ kí a fún yín nọ́mbà wọn. Wọ́n ní gbogbo ohun tó bá jẹ mọ́ product tó jóògùn tẹ àwọn nǹkan tó bá dàbí àìsàn inú ara àbò oríṣiríṣi nǹkan tẹ bá fẹ́ kára yín máa jí pépé, bóyá nú egungun àbí ojú àbí gbogbo ẹ̀. Ẹ gbà, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn tó jẹ́ nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ gangan. DJ Babjé.
Bàbá.
Ó kọ ní kákà ní àbíkàntí àdùfẹ́ wá kéwì.
Ẹ jẹ́ kọ́kọ́ kọ́kọ́ akéwì.
Kan wá kéwì. Àsìkò ìmúralẹ̀ ọjọ́ bíi ìyá wa tó ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mrs Ọmọwá.
Ọmọ wa.
Láti United Kingdom.
Bẹ́ẹ̀ ni o.
Akẹ́kọ̀ọ́ kù múra sílẹ̀.
Àkúmúra sílẹ̀ o.
Bẹ́ẹ̀ náà ládẹ̀ tó ń kí Ajírọ́ba náà.
Ajírọ́ba.
Pé àwọn náà kú ìmúra sílẹ̀, ọjọ́ kìíní, ọjọ́ kejì síra wọn ni.
Bẹ́ẹ̀ni.
Tó.
Ọjọ́ yẹn máa lo Andrew Liver Salt.
Ẹ ó ti tán, wọn ta mọ́, wọn ta ẹ̀yà gbé kìíní.
Mo tiẹ̀ ní nǹkan tí wọ́n fún yín, àgbo ni tẹ́ bá bùlura báyìí, ẹ mọ̀ jẹun bí kan ni.
Ta lọ̀gá nù ìjọ náà lọ́hùn?
Àfi bí kan ni, èmi lọ̀gá ńjọ́ náà. Ọ̀gá náà ni mo sì jẹ́ lọ́jọ́ náà.
Any post ẹ̀yin o.
Bọ̀ àmọ́ èmi náà sì lọ̀gá lọ́jọ́ náà.
Ìjọ wo lẹ́yìn máa ń jẹ́ yàwó?
Ìjọ tó bá jẹ́ pé nǹkan tó ń bọ̀.
Ọ̀nà bẹ̀yẹn ló ń ok. Àwọn èèyàn gan mọ̀ rò pé tọ́jẹ́ mọ́lẹ̀.
Wọ́n bá ti fẹ́ talẹ̀ ìjọ tara ilẹ̀ bá yọ, àbí tó bá jẹ́ wípé ẹ mọ̀ kó máa tún play DJ, bóyá lọ play táwọn fans wọn fẹ́ appreciate wọn. Ọkọ mi ni wọ́n gbà Àbúrò ọbẹ̀ fẹ́ wọlé.
Ìyàwó lẹ máa ń jẹ́ ńjọ́ ọkọ mi ọkọ mi ó ṣètò ṣẹ́fàyà.
Ẹ̀hẹ́n, Tó wọ̀ bẹ́ẹ̀ bá ti fẹ́ wọlé lọ́wọ́ tọ̀dọ̀ great grandma, wọ́n bá ti jó wèwì.
Àmọ́ tó bá ti jówó ewì,
Mi ò ṣe kò gbà.
àwọn tó ti di ọmọọṣẹ́.
Àwọn ti di ọmọọṣẹ́, èmi lọ̀gá ń gbà mí.
Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ìyàwó tọ́jọ́gà ọlọ́pàá, tọkọ jẹ́ sájẹ́ǹtì, tí pé tí ẹ bá ti wà nílé, ọkọ ò ní wá ọ̀rọ̀ DPO tó jẹ́ kọ́ lọ gún ìyẹn mo fẹ́ jẹ òru ní sì jẹ́ òru láago 2 òru ni mo fẹ́ jẹ ìrọ̀rọ̀ yóò fọ́ gun báyìí ni tẹ̀yà rò pé bàbá Aṣọlá tí ẹ sì fẹ́ ta tó wà pélé ọmọ nígbà lè bá mọ ìyá Aṣọlá lọ gún yẹn fún un bó ń ṣe ẹran kan wà òkè yóò kó díríǹkì sí.
Ẹ o. Ní ọkọ ní ọ̀gá. Mi sì fẹ́ pando, àbọ̀ máa jẹ pando ni.
Nígbà tí bàbá ń jẹ yáà dúró sẹ́yìn bàbá Aṣọlá, yóò mọ wàtàrí ẹ̀ pé ọkùnrin yìí sì fẹ́ sórí ibú.
Ìyà tí ó jẹ ló fi ṣe é.
Ọkùnrin fẹ́ sórí ibú. Bàbá débi iṣẹ́, ìgbà débi iṣẹ́ báyìí, bàbá Aṣọlá ó ní mọ̀ pé bàbá Aṣọlá, ok, Mr.
Sorry, sir.
Lukman, wọ́n náà Boko Haram ti ń dá àwọn èèyàn náà, ẹ̀yin lè máa lead the squad yẹn. Ah, kí mo ṣe fún ọ?
Màsọ́lá ti kọ́kọ́ máa tọ́ ara.
Ah, kí lèmi ṣe gbàtẹ́ ní wáyé ṣé mo ṣe yín ni ọ̀ ṣe mí ẹ̀yin náà ṣe. Ní tó ṣẹlẹ̀ ni pé ẹ̀ ń lọ on a special duty.
Iṣẹ́ yín ni, duty yín ni.
Special duty ẹ máa lead the squad.
Wọ́n sọ pé nìkan ní Kano, láti irú Èkó sí Kano, bàálù kò lẹ́wọ̀ ẹ fọ wá o wá o wá o wá o, kódà ẹ̀yin lẹ́ drive.
Sí Kánò. Débẹ̀. Mo kú o. Bàbá Ṣọlá wọ pé ṣé tòun ò ti bàjẹ́ báyìí.
So inú tá a sì gbọ́, ọ̀sẹ̀ 3 ní ẹlẹ́rù rọrùn inú gbó ẹ mọ̀ sí dọ́jìn fáyà.
Òun ò bá mọ̀ kóun má ṣe é. Ah ah. Ayé Bàbá Ṣọlá ti ta.
Bàbá Aṣọlá wa ṣe àṣẹ tí ń ra ọkọ̀ tí ó ti sign ẹ̀, ẹ lọ special assignment, special duty.
Wàhálà máa Alhaji máa resign.
Ẹ sì resign ẹ ẹ Olúwa rí ọ̀tẹ̀.
Ẹ resign.
Máa resign ni.
Ẹ resign, irú resign wo nu?
Bàbá Aṣọlá lọ ọ lọ Kánò
Ah.
lọ́jọ́ òun ti rò pé kọ́sà ti mọ̀ pa ọ́ sọ̀hún. Nígbà bàbá Aṣọlá dé, ẹ̀fọn jẹ gbogbo ojú ẹ̀kọ́ kan tó báyìí fẹ́fọ̀n.
Rigidi bí àmúyàwó.
Ìyá Aṣọlá kọ́kọ́ wa bá ń gé ogun ìkànnì ọwọ́ mi náà. Yìí rò pé ọ̀sáfẹ́ sófò ìta ṣe fún òtó.
Ok, péwúpéwú.
Ọba gé ìkànnà, olùkọ́ fẹ́ jẹ ráìsì jẹ́ àmọ́ lọ sí bá a ti lọ́mọ tó dàgbà ẹni rárá, òun náà ló ń fẹ́. Ok, ó ṣe ráìsì.
Ó gbé ráìsì lè ná.
Ó ní kó bóun tó ro àmọ̀là kó sílẹ̀ ní the next 2 hours tó fẹ́ já àmọ̀là.
Ah ah.
Ọba àfẹ́ jórí màálù èbó fi sórí ibú mọ́ mi lọ́wọ́ ni.
Wọ́n ṣe. Kódà ìyá Ṣọlá náà takú pé nǹkan kan nǹkan tó bá fẹ́.
Nígbà wàá di bí aago 3 lóru, wọ́n ní bàbá Ṣọlá wá jí ìyá Ṣọlá pé omi ọ̀yọ́ mọ́, wà lọ pọn mi wá ń ta, wà lọ pọn mi wá.
Ah ah. Ní láago 3 òru.
Ìyá Ṣọlá wá wá àgọ́ pé 3 a.m.
Kò sí wàhálà, ó sì ń lọ náà ni.
Ok, ọ lọ pọn mi. Nígbà alẹ́ mọ́lẹ́ wá tó wọ yúnífọ́ọ̀mù, kò kù ní sọ̀rọ̀ inú mọ́tò.
Ọ̀rọ̀ èmi àti DJ Babs nù.
Inú mọ́tò náà wọ́n jọ wà kálukú sákìrà wọn. Nígbà débi iṣẹ́, Báṣọlá, à ń transfer ẹ lọ sí Maiduguri.
Ah ah.
Eléyìí ṣe special duty o, a fẹ́ transfer rẹ, so ibẹ̀ lọ́ọ́ wà, ẹ̀ẹ̀kan lóṣù 6 ló sì mọ́ wálé.
Wọ́n fẹ́ transfer pátápátá ni. Bàbá Ṣọlá ti kú pátápátá.
Bàbá Ṣọlá ní kúkú pa òun mọ́wùlẹ̀ yóò wọ́n lọ kàn pa òun fúnra rẹ̀.
DJ Babs láwọn resign.
Máa resign ni.
Lọ́wọ́ á di pé àwọn ẹbí wa bá wọn dá sí i.
Àfiṣẹ́lẹ̀.
Kí ló dé tẹ̀yìn méjì máa ń ṣe agbára lò? Ọkọ máa ń lo agbára rẹ̀ tó bá wà nílé, torí pé ìyàwó lọ̀gá níbi iṣẹ́ ọlọ́pàá, ọkọ wa jẹ́ sergeant, ojú ọmọ ṣe pátápátá.
Nlé.
Tọkọ bá délé yóò lágbára tọkọ, pósì ẹ̀ ò tó kíní, ìyàwó náà lágbára tiẹ̀ níbi iṣẹ́.
Ìyàwó náà ló tiẹ̀ níṣẹ́.
Àwọn tó bá wọn dá sí wa sọ pé àṣìlò agbára ò dáa. Ìwọ tó jọ́ ọlọ́pàá, owó resign lọ́jọ́ kan, inú ilé náà ló padà sí.
Bẹ́ẹ̀ ni ló padà sí.
Ló máa padà sí.
Ìwọ tó jọkọ náà tó ń ṣe, ìwọ tó jọkọ tó ń ṣe felegele, ṣé ipò tíyàwó ẹ wà kò wù ọ kí wọn náà débẹ̀?
Ẹ gbọ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ni o, kó ń kálukú náà yọwọ́ kí yẹn dàbí kọ́kọ́rọ́ lórí ètò.
Bẹ́ẹ̀ ni, kọ́kọ́rọ́ lórí ètò lónìí, kó ń kálukú yọ tiẹ̀.
Àṣìlò agbára ò dáa. Ẹ jẹ́ á rántí pé Ọlọ́run nìkan lẹ́ni tó ní gbogbo nǹkan.
Kò dáa. Ọba alágbára.
Tó ìlú wo là ń lọ?
Ògbómọ̀ṣọ́ ni o.
Ṣé ọ̀nà ọ̀dọ̀ díje bá ok ọ̀dọ̀ tí wọ́n kọ́
Ọ̀nà ọ̀dọ̀ àwọn ayé ni. Kì í ṣọ̀nà ọ̀dọ̀ àwọn DJ Babs.
irọ́ ọ̀nà àpọ̀ ọ̀dọ̀ àwọn díje ọ̀nà ẹ gbọ́dọ̀ mọ́ mi wọ́n kọjá
Ọ̀dọ̀ mọ́ mi wọn irọ́.
lọ́yọ̀ọ́ ìbọn yọ̀ lọ́pọ̀.
Ọ̀rọ̀ Ọ̀yọ́ náà ọ̀dọ̀ mọ́ mi wọn.
Ibi náà ni ẹ gbọ́ yọ lọ sí ọgbà mo sáré pé díje bá jì
Lọ sógbómọ̀ṣọ́. Òótọ́ ni.
Bàbá.
Ah, mo ti gbàgbé lọ́la gan ló yẹ kí n lọ.
owó tó bá wà ńlẹ̀, owó tó bá wà ńbẹ̀, ẹ̀kọ́ sọ̀wọ́ ọdún fún ọ torí wọ́n gba wájú ọ̀rọ̀ mi kọjá
Irọ́ mi ní ẹ gbé owó wà lápò.
Mo bá yín gbé ni.
Ẹ mú kò nídìí ẹ fi lẹ̀.
Ó yá, owó àdúrà dà.
Ẹ kọ́kọ́ jẹ́ ẹjọ́ ṣàdúrà yẹn.
torí Ọ̀yọ́.
Ẹ kókó mọ́ wọn náà bí.
Bóyá ló àdúrà tó fẹ́ ṣe sí, bóyá àdúrà tí mọ̀ mí nídìí.
Ẹ̀yin tá a ní kẹ́ kékinní fún alọ́fẹ̀ẹ́ láwìn.
Ṣé ẹ rí o?
Nígbà bá wá ṣàdúrà tẹ́ wà ní ẹ̀fẹ́.
Bó ṣe ń dìjà náà rèé, bó máa ṣe ń dìjà.
Mi kúkú jọ ọ̀pá tiẹ̀ dání.
Bó máa ṣe ń dìjà náà rèé o, bó máa ṣe ń dìjà kí báàsì tọ́wọ́ bá pò kó fún mi lówó. Wọ́n ní rárá, bó máa ṣe ń dìjà náà rèé o.
Mo ti gbọ́.
Tó ẹ já lọ.
Ẹkú lásán làǹkárá lọ o. Ẹ̀rọ wá làkẹ́rọ̀ ọ̀nà. Ẹkú sẹ́sọ̀n làǹkárá oko. Gbogbo lé pátápátá mọ́ kí o. A ò lọ́lọ́dẹ ẹnì kankan. Pàtó tí dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́yìn kẹwàá nǹkan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí bá wà bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn. Ẹ jẹ́ mọ̀rẹ́lẹ́ bàbá àti yèyé tó bí yín ní ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétẹ́lẹ̀ o. Ògbómọ̀ṣọ́ ajílétẹ́ níbi wọ́n ti ń jẹ ká tán kọ́ tó mú un kọyángọ́lé. Ògbóòlò ògbó àgbàdo. Ògbómọ̀ṣọ́ ń bá ọjà ò lọ́gbọ́nú. Eré lásán ló ṣe bá Jagunmadé ń bá ọ ṣe ni. Ògbómọ̀ṣọ́ má ṣe bá mi jà, wọn olówó ẹ̀bọ nílé o.
Lóòní mo rí ibà àti ìdìbò.
Ajagunmadé, dẹ́kun má kọjú ìjà sọ́dọ̀ mi.
Ẹ̀yin ni ẹ mọ̀ tán.
Ìyá àbàrú ló kú.
Ẹ mọ̀ dọ̀dọ̀ ẹ̀.
Ọmọ àbàrú lòun ò mẹ́kú sun. Bàbá àbàrú ló kú. Ọmọ àbàrú sọ pé òun ò mẹ́kú sun. Ìkókó gbẹ̀gìrì, ìkókó gbẹ̀gìrì, ìkókó gbẹ̀gìrì ló dànù ní bàrú lẹ́jọ́ jọ́sí o. Ọmọ bàrú sunkún títí títí ó lóun ò ní dákẹ́ mọ́. Ògbómọ̀ṣọ́ ajílété ibi wọn ti ń jẹ̀ka tọ́kọ́ tó mú un kọ́yọ́gọ́lé. Ibi bàbá yín pé erin sí ni wọ́n ń pè lókè lérin. Ibi bàbá yín pẹ̀ fọ̀n sí ni wọ́n ń pè nísàlẹ̀ àfọ̀n nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ.
Lóòní mo rí ibà. Lóòní mo rí ibà.
Lóòní mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, á kí n tó máa lọ. Ẹ má jẹ́ gbàgbé ọlọ́jọ́ bíi tí ń bọ̀ lọ́nà.
Ọlọ́jọ́ bí àbí àwọn ọlọ́jọ́ bí?
Mrs. Ọmọwá.
Oh.
Mrs. Ọmọwá ọlọ́jọ́ bíi tí ń bọ̀ lọ́nà o. Màá mi dáadáa, màmá rere, màmá àwọn ọmọ olóríire, màmá kan gbòógì láàrin àwọn màmá dáadáa tá a kójọ, torí gbogbo abiyamọ rere kí West Radio náà kún sí. Àwọn bàbá alálùbáríkà kí West Radio náà kún sí. Àwa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pẹ́lẹ́dùmarè kàmísì sọmọwámọ́ wọn làwọn fi ń kí yín o pé ẹ kú palẹ̀ mọ́ àjọ ayẹyẹ ọjọ́ bí yín ti ń bọ̀ lọ́nà lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ti ń bọ̀ lọ́nà yí gángan ni. Ẹ kú palẹ̀ mọ́ ṣáájú ọjọ́ náà. Lẹ́yìn ọjọ́ náà, aburú oníwọlé tọ̀ yín wá lásẹ̀ Elédùmarè ọba.
Àmín Jésù. Ọ̀yá Adéọlá.
Ẹ kò bí olú gbogbo tí igbó, ẹ ó gbọ́ bí olú gbogbo tìrìgbò, kò wá sí bó ti wù kẹ́ ẹ pẹ́ ní ayé tó.
Ẹ wá jójó ńgbọ́ ńgbọ́ ńgbọ́
Ẹ ò ní tọ́nà wo sàárè ọmọ lágbá Ẹlẹ́dùmarè ọba. Ẹrù tàbí àmọ́ ètúwò ayé ò ní gbé ká yín mọ́lẹ́ lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Ẹ jẹ́ ìwọ́n bọ́ sọ̀dọ̀ bàbá dáadáa. Àjírọ́bà o.
Oh.
Ṣé bàbá ń bẹ̀ ní lẹ́ni àbòrò òde? Mo fẹ́ ká ẹ súré tètè ká ẹ súnmọ́ mi ní ààyè. Ẹ kú palẹ̀ mọ́ ọjọ́ bí yín ti ń bọ̀ lọ́nà lọ́jọ́ Tuesday o. Mo ní bẹ́ẹ̀ bá ti rákọ bẹ́ẹ̀ ti rábò, oríire ń bẹ níbi tá a bá wà ní òṣèré. Bàbá ní sọ́jọ́ bí lọ́jọ́ Monday.
Ọ̀nbẹ.
Bàbá rere ní sọ́jọ́ bí, bàbá rere ní sọ́jọ́ bí, bàbá rere ní sọ́jọ́ bí lọ́jọ́ Tuesday. Àjírọ́bà o. Bàbá mi o, mo lọ́dún yín tó ń bọ̀ lẹ́yìn, ọdún yín tó ń bọ̀, ọdún ayọ̀ ni ó jẹ́ fún yín, ọdún ṣerere, ọdún ìgbéga ni ó jẹ́ lásìlẹ́dùnmọ̀rẹ́ ọba. Àníkún owó, àníkún ọlá, àníkún ohun mèremère. Wọn ò wá ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wá sílé o. Mo ní wọn ò ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wá sílé lágbára Ẹlẹ́dùnmọ̀rẹ́ ọba. Happy birthday to you in advance. Bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ni kẹ́rì àdùn sí yín ní ètí, mo gbé wọn lùbò mí o.
Ó tiẹ̀ sùn.
Bẹ́ẹ̀ni làdùnfẹ́ o.
Akutí ni ẹ máa halẹ̀ máa.
Àdùnfẹ́ olóyin lòun tí wọ́n wí. Aládùnfẹ́ olóyin lòun tí wọ́n sá ní.
Nìkẹ́ni.
Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin.
Nìkẹ́ni.
Arẹwà lóbìnrin lórí ọmọ ní.
Nìkẹ́ni.
QH Radio International Center.
Àlè mi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Yèyé kílẹ̀ máa ń pè ní Yorùbá?
Àwọn náà pèdè, èdè lèmi pè, àwọn náà ń pa Tí wọ́n bá lè pa edé dé kán máa pa làtà kan.
Àwọn ń pa edé. Wọ́n sì máa pẹja náà tó wà lẹ́yìn.
Owó dà.
Owó kí ni?
Ẹ ń kọ̀rọ̀ sọ́gà yín lẹ́nu. Ẹ ń kọ̀rọ̀ sọ́gà yín lẹ́nu.
Ok, wọ́n lẹ̀ dọ́yọ̀.
Ẹ kọ̀rọ̀ sálàjì lẹ́nu. Mi ẹ má jẹ́ sọ́pọ̀ máa kọ̀rọ̀ sí lẹ́nu.
Ṣé bọ́ yọ̀ nígbà tí ẹ̀yin náà lọ yọ?
Alájì ni ẹ fún mi lówó ẹ dáhùn.
Ẹ̀ sọ bẹ́ẹ̀, èmi náà sọ bẹ́ẹ̀, ẹ parọ́ mi náà.
Alájì ni ẹ fún mi lówó. Kò sí wàhálà.
Nígbà tẹ́ ẹ lọ yọ.
Men support men la wà yìí.
Ah, ẹ wò ó, kọ́ ya rí bẹ́ẹ̀.
Ẹ fọkànbalẹ̀, owó owó
Wọ́n tó wá kí yìí.
Kọ́ ya rí bẹ́ẹ̀.
tèmi náà ń bọ̀. So ẹ ti ń support ara yín báyìí.
Kọ́ ya rí bẹ́ẹ̀, ẹ dákun.
Ẹ ló máa di ẹ eyín fún ẹ̀yà abẹ́yín.
Nǹkan tó máa ń sọ nìyẹn pé jàforí ẹ má jàfẹ́ nìkan.
Níbi ọ̀rọ̀ kan nìyẹn báyìí o.
Mo jà fàlájì ń sìn, alájì ní mi ìránṣẹ́ kò gbẹnu sàn, wọ́n ní kí n gbẹnu sàn.
Pé ńgbà girama bá dé nísìn, wọ́n wọ wálé tu, wọ́n bá ní àgùntàn sọ kágorí ara wa, àlégùntàn sọ lò, kágorí ara wa báyìí, àlégùntàn sọ lò.
Ẹ wò
Àgùn anywhere.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Tó kásáré kí àwọn tí wọ́n ti wọlé sórí ìlà.
Wọlé o.
Tó a kí mọ́mì wa Mrs Adébùkọ́lá láti Canada.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tí wà registered nìyẹn. Bákan náà a kí Mr Rafiu Ismaila láti China, Ayékòótọ́ láti Nàìjíríà, gbógunmi wa Mr Benjamin láti Amẹ́ríkà.
Bàbá. Láti Amẹ́ríkà.
Mọ́mì wa Mrs Kenny Oshikoya láti UK, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mr Seun Ajumobi láti New York City lamẹ́ríkà. A kí Grandma Àfin láti Amẹ́ríkà. Mr Shina Ọlá láti Chicago, bọ́ba jíròrò wa nìyẹn. Mr Adéwùmí láti Amẹ́ríkà náà ni. Mrs Oti Títílayọ̀ látàkùrẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ o.
Bákan náà ká lọ sí apá ọ̀dọ̀ Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi.
Adébọ́lá.
Ọbáfẹ́mi.
Yèyé Mòfin QH Radio.
Yányán.
Láti UK, ṣùgbọ́n yányán yẹn wọ́n ti mọ̀ dà lò, wọ́n ti ra brand yẹn pa.
Wọ́n ti ra brand yẹn pa ẹ̀hẹ́n.
Ẹ pé èyàn brand kan tí a bá ti ní pé brand ilẹ̀ ní ìlò ẹ̀ tó lò nìyẹn.
Àti ní kó sanwó. Ẹ wọ́n máa sanwó ẹ̀ ni.
But for now ṣá, Yèyé Mòfin QH Radio yányán láti UK.
Yányán.
Ẹ rí tí mo sọ fún ilé ẹ̀kẹ́ pé kẹ́ tó tún yányán pé lẹ́ẹ̀kan sí torí ìfẹ́ kí ilé ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ni. Ní àfẹ́ kí fáìní wọlé ni.
Alhaji Tajudeen Adio.
Bẹ́ẹ̀ni.
Bàbá àdínní QH Radio láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò. Mọ́mí wa, message wọn ló kúnlẹ̀ rẹpẹtẹ yìí o, ṣùgbọ́n àwọn wa kọ orúkọ wọn. Wọ́n á ti yé wọn láti UK ní mọ́mí wa yẹn ti message wọn yẹn gùn bọ̀ tí wọ́n kọ orúkọ. Ok, adèkí Dèdè Adéjọkẹ́ Gíwá David náà káàbọ̀. Tó ẹ jẹ́ ká lọ bí àwọn orúkọ bá tún ṣe ń wọlé, á jẹ́ kí ẹ mọ láǹfààní láti mọ̀. A kí Alájà Fatima Raji, ìyá wa dáadáa láti Amẹ́ríkà. Alájà Fatima Raji láti Amẹ́ríkà, mọ́mí wa dáadáa, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Taiwo láti Republic of Ireland, ìyálọ́jà QH Radio, Mrs Taiwo láti Republic of Ireland.
Akínyìn.
Ẹ káàbọ̀ sí orí ètò bá tó DJ Babjé.
Bàbá.
Ìròyìn tẹ̀ wá lọ́wọ́, wọ́n dẹ̀ fi ń tó wa létí. A kí Mr Olúṣọjí láti Atlanta, Georgia. Wọ́n ní embargo tó wà lórí Prime Boy, ó dàbí pé wọ́n ti gbé kúrò. Làwọn yẹn wá ń kí pé freedom at last. Wọ́n wá ní pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe rí, kí ni nǹkan tí a ní sọ pẹ̀lú ṣẹ́gun tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n tẹ̀lé wà lórí Prime Boy? Kò dẹ̀ lè lọ síbi kankan pé òun fẹ́ rìnrìn tó wù òun. Ṣùgbọ́n sìn ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ọmọkùnrin tá à ń sọ yìí, ó ti free lóòótọ́, ó lè mọ́ tí ì kú ònú ìdájọ́ yẹn. Ó wá sọ fáwọn èèyàn, ó ní struggle continue la ṣe wá o. Ṣé ẹ̀ ń pẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
So ó ní congratulations táwọn èèyàn ń ṣe yẹn, ó lóun gbà mọ́ra. Ó ní then struggle continue. Ó ní so freedom at last làwọn èèyàn wá ń kí ìyẹn nígbà tó wà lórí láìfẹ́ tó ká mú látọ̀dọ̀ yín kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn ará ilé pé ojú wo àbí ìhà wo Ó ní ọ̀rọ̀ freedom at last tí wọ́n kọ tí Prime Boy ní, bí Prime Boy ṣe ti ní òmìnira pé ó ti free láti rìn bó ṣe wù ú. Ojú wo lè fi rí ọ̀rọ̀ náà kó tó di pé a máa lọ sọ́dọ̀ àwọn aráalé?
Alhaji, ẹ ṣe àdúpẹ́ jẹ́rí. Èyí tí mo béèrè lẹ́ẹ̀kan ni wípé ṣé congratulation ni àbí struggle continues? Ìdí tẹ́mi fi béèrè question yẹn ni pé wọ́n ti gbé embargo lé, wọ́n ti yọ kúrò lórí ẹ̀ báyìí pé ó free láti ṣe tó bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí ènìyàn. Bóyá ó sì máa lọ sí kò sọ́gbọ́n ẹ̀ náà torí àwọn kankan a máa ṣe lọ sí.
Ṣùgbọ́n ìyẹn yàtọ̀ sí kan gbé embargo lé ẹ̀ lórí
pé kò lè lọ bí kankan.
Alájà Dáúdù, ìyá àdínní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ìyábọ̀dé láti Manchester, ẹ káàbọ̀. Mr Muritala Bello láti Tema ní Ghana, ẹ káàbọ̀ sórí ètò.
Torí ìgbà tó débi tó dójú kan kò lè kúrò ní Àbújá. Ó tún yá, but nísìnyí ó ti lè travel gan tó bá fẹ́ travel.
Tó bá fẹ́ travel. Torí pé Freedom at last òun la rí tí àwọn èèyàn kì í.
Ó ti free. Ó ti lè ṣe gẹ́gẹ́ bí èèyàn normal citizen bó ṣe lè ṣe tí ò ní wàhálà nínú. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un. Àmọ́ congratulation máa wá látọ̀dọ̀ mi sí Prime Boy. Congratulation wá láti ọ̀dọ̀ mi láti inú iléeṣẹ́ QH Radio. A congratulate ẹ̀ pé ó kó àjàbọ̀, ó kó àjàyè.
Àmọ́ ó kù nìbọn ró.
Ó wá kù nìbọn ń ró. Ìjà yìí, mo mọ̀ wípé kì í ṣèjà tó easy láti ja àjàbọ̀. Àmọ́ nǹkan ẹ̀kọ́ tí mo kàn máa sọ fún náà ni pé kò tí ì tán o. Bó ṣe ṣe tó jà fitafita tó fi declare pé ó ti lè ṣe tó lè tó bá wọn sìn pé ó ti jàjàbọ́, kó sì continue, kó má ti torí pé òun ti free kó wá sún sẹ́yìn lórí ọ̀rọ̀ case Mohbad yìí, torí wípé struggle continues ní o. Eléyìí tó fi jẹ́ kí wọ́n fi ilẹ̀, wọ́n ti jẹ́ kó yé wa wípé ọ̀rọ̀ yẹn wọn ò lè yí sórí ẹ̀ mọ́ nìyẹn. Àmọ́ àwọn nǹkan kan sì wà tó jẹ́ pé òun náà máa need láti testify lé lórí.
Láti máa fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ràn wọ́n lọ́wọ́ ní ẹjọ́.
ràn wọ́n lọ́wọ́.
Ṣùgbọ́n nípa movement ẹ̀, Ó ti free.
Bẹ́ẹ̀ ni. Ó ti free, ó lè move lọ sí anywhere tó bá wùn wọ́n á pè ní.
Tí wọ́n bá sì nídìí ẹ̀, wọ́n kàn pé ní.
So kó máa wò pé torí pé òun ti free pé òun ti gbìyànjú, ìgbìyànjú ò tí ì tó, torí àwọn tí wọn ò tiẹ̀ mọ̀, tí wọn ò mọ Mohbad rí, wọn ò tí ì jáwọ́, wọn ò dẹ̀ tí ì sin Mohbad. Ibi tí a ti lè sọ pé ìgbìyànjú ti tó ni ó dijọ́ tí a bá tó rí wípé wọ́n declare gbogbo case yìí pé òkè àti rẹ́ni tó pa á.
Ìsinmi dé. Wọ́n mọ̀ pé òǹtọ̀ nìkan Òǹtọ̀ nìkan náà máa fèsì.
àti ṣe ìdájọ́ tó yẹ. Wọ́n á kọ̀ mọ̀ pé òkè kálukú nísìn lọ́wọ́ tá a wà yìí.
Wọ́n á mọ̀ pé táṣìírí bá tú, tọ́rọ̀ bá ti jáde, wọ́n á lè mọ.
Ẹni yẹn, táṣìírí bá ti tú, bẹ́ẹ̀ ni. Wọ́n á lè mọ ohun tí bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ gangan náà nìyẹn. Àmọ́ ọwọ́ tí mo nǹkan tí mo kàn fẹ́ tún sọ náà ni wípé àwọn ọlọ́pàá, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Ó ní ọ̀pá
A dúpẹ́ lọ́wọ́ yín.
Àti ilé ẹjọ́ tó dájọ́ náà.
Àti ilé ẹjọ́ tó dájọ́ náà, a dúpẹ́. Ẹnu tí mo fi kọ́kọ́ sọ pé àwọn ọlọ́pàá ni wípé sẹ́mọ̀ àwọn ni wọ́n ṣe investigation.
Ok, tí wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́.
Wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ tó fi jẹ́ pé wọ́n clear. Ẹ̀yìn a dúpẹ́ lọ́wọ́ yín o. Ìdí tèmi lẹ́ fi ń dúpẹ́ lọ́wọ́ yín náà ni wípé tó bá jẹ́rú eléyìí lẹ mọ̀ ṣe tẹ́lẹ̀ máa clean àwọn èèyàn tó yẹ kó clean, màá rọ̀ yín, máa bẹ́ yẹn ṣì continue ẹ̀ o, kẹ́ máa yọ àwọn tí wọ́n sí nínú ẹ̀, nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àwọn tí wọn ò bá mọ nǹkan kan ń bẹ̀, ẹ máa yọ wọ́n kúrò nínú ẹ̀, kẹ́dẹ̀ máa fi léde so that a lè mọ àwọn tá a fẹ́ face.
Ègún burúkú òfin ní sí fáwọn ọmọ tí wọ́n gan.
fáwọn ọmọ tiwọn náà.
Ìyẹn gan ó wà important.
Kẹ́lẹ́ṣẹ̀ má jo, kó má lọ kú sí ajé adi. Kẹ́lẹ́ṣẹ̀ bá kọ́ lọ máa wò pé òun free tóun, ẹni tí ò yẹ kí wọ́n tiẹ̀ mú rárá.
Ó ń tọ̀ náà wá mú.
Lọ́ máa mú, lọ́ máa fìyà jẹ. Òun mo ṣe ní adúpẹ́ lọ́wọ́ yín o. Ṣẹ́rí àwọn kan wà lórí case yìí, wọ́n ti jẹ́ ká mọ báwọn ṣe jẹ́. Ìgò wáìnì làwọn ń gbà ní tiwọn.
Ẹ bẹ́ẹ̀ ni, ìgò kan 95,000.
Bẹ́ẹ̀ ni, ìgò kan 95,000 pẹ̀lú.
Wọ́n ní ẹ sì fowó búrẹ́dì sí lẹ́gbẹ̀ẹ́.
Owó, bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ máa fi búrẹ́dì kan wáìnì ní ìgbọ́ rí. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lórí case yìí, tẹ́ mọ̀ pé ṣẹlẹ̀ ń ṣe, tẹ́ mọ̀ pé ojúlówó iṣẹ́ gọ̀ǹgọ̀ lẹ̀ ń ṣe, a dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ a máa bẹ̀ yín, a máa rọ̀ yín, a máa bẹ̀ yín, a máa rọ̀ yín wípé ẹ má jẹ́ kó di ìgbà tí ó máa dogun, tó máa dọ̀tẹ̀, tó máa di nǹkan mímọ́ gbogbo wa lọ́wọ́. Gbogbo eléyìí ń sìn a ti wà lẹ́nu ẹ̀ bí ọdún kan kọjá. Gbogbo kíní ìdẹ̀kẹ̀rẹ̀ ẹ ti lè ó yẹ ẹyin tó yẹ pé ẹ ti lè clear láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn, ẹ oṣù bíi mélòó kan sẹ́yìn ni tẹ́ ti lè clear dànù dànù.
Tó kálukú ti máa lọ́nu ẹ̀.
Tí kálukú ti máa lọ́ ń lo ẹ̀, Aláàjì. Àmọ́ ẹ̀ṣẹ̀ ń dúró pé káwọn èèyàn ṣẹ̀ drag yín, kọ́ṣẹ̀ bu yín, kọ́ṣẹ̀ sọ̀rọ̀ sí yín, kọ́ yẹ̀yẹ́ yín. Tabawí lọ, tabawí bọ̀, ẹ ní pé àwọn gbọ́ agbára, àwọn owó agbára kọ́ leléyìí. Iṣẹ́ eléyìí ò ń ṣe ọwọ́ agbára. Nígbà tẹ́ ti mọ̀ pé ọwọ́ agbára ni, ẹ ti clear àwọn èèyàn tó yẹ kẹ́ clear kúrò ńbẹ̀. Aláàjì, wọ́n ti ní ká má sọ̀rọ̀ yìí mọ́ o. Wọ́n ti ní àwọn tó wà lẹ́yìn ẹ̀ wọ́n lágbára gan kinní kan. Ó dá o. Ibi tá a rí dé, a rí pẹ̀lú investigators a ṣe, a rí wípé èèyàn báyìí báyìí, Prime Boy yóò mọ̀ ń pọ̀ kọ́ pa ẹ̀ o. Ẹ ti ra jẹ́ kó wà, kó ti ra máa lọ, bóyá bíi 3 months after 30 case gan ti bẹ̀rẹ̀, á ti clear. Bóyá nọ́ọ̀sì ní òun kankan pa ẹ̀, wọ́n ti àwọn èèyàn á ti clear mind wọn. Dànkẹ́ wa máa dààmú ẹni tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú case tẹ́yìn gangan mọ̀ wípé no matter how the case may be, kò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀.
Ẹni yóò ní nǹkan kan ṣe.
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú case tó wà nílẹ̀ yìí. Ẹ wá ń dààmú ẹni tí yóò ṣẹ̀, ẹ wá ń dààmú ẹ̀, ẹ̀ ń yí wọn títí di ọdún kan kọjá. Ẹ ṣẹ̀ wá jáde ń sìn, ẹ wá clear wọn. Òun mo ṣe dúpẹ́ lọ́wọ́ wọn pé tó bá jẹ́ pé àwọn míì sì tún wà tẹ̀sí fẹ́ clear, ẹ bẹ̀rẹ̀ sí ní clear wọn báyìí o, kí o gbá lè mọ ibi tá à ń lọ. Ká wá padà sórí ti Prime Boy. Prime Boy, lọ́dọ̀ tèmi, struggle continues ni o, torí wípé pàṣọ tá fi nà yálé, ó ń bẹ lókè àjà fún yàwó ni. Gbogbo wa pátápátá náà dẹ̀ la ti kọ́gbọ́n nínú case tó ṣẹlẹ̀ yìí. Ọgbọ́n tá a ti kọ́ ń bẹ̀, ó ti lé 1 million. Àmọ́ kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́, kírú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́, ká tiẹ̀ má gbúrò irú nǹkan yìí pé bóyá irú nǹkan báyìí ṣẹlẹ̀, Prime Boy need láti jáde tán in terms of kó wá join ní àwọn Justice for Mohbad fully. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ ó wà lára Justice for Mohbad tó dẹ̀ ń sọ àwọn nǹkan tó mọ̀, but òun náà ń jà fún freedom ara ẹ̀. But nísìnyí ó ti ní freedom ara ẹ̀ nsìn. Màá rọ Prime Boy kó jọ, kó try as much as possible kó join Justice for Mohbad fully. Àwọn tí ó bá mọ̀ wípé àwọn tó bá mọ̀ wípé àmọ̀ nínú ilé yẹn gan, tó jẹ́ wípé wọ́n mọ so many things, kó sì bẹ̀rẹ̀ sí ní kó sì máa dárúkọ wọn.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé
Kó má jẹ́ kí wọ́n bribe òun o, kó má jẹ́ kí ṣẹ́mọ̀. So many things ló ti ṣẹlẹ̀, kò dẹ̀ sí so many things náà ló tún sì tún máa ṣẹlẹ̀. Lára nǹkan tó dẹ̀ máa ṣe tó ti ṣẹlẹ̀ náà ni wípé Prime Boy ò ráyè lọ gbogbo last year yẹn. Prime Boy ò ráyè jáde lọ pé bóyá òun lọ show àbó òun fẹ́ lọ ṣe so many things, òun fẹ́ lọ ṣiṣẹ́ ajé tiẹ̀, òun fẹ́ lọ ṣe àwọn nǹkan. Ó lose so many things. Nísìnyí tó ti wá gba freedom ara ẹ̀ ń sìn, wọ́n máa wá, àwọn anti-justice máa wá, wọn á gbowó wá o. Ó dẹ̀ lè jẹ́ pé bóyá látòrí ọ̀dọ̀ bàbá Mohbad lọ ti máa ní kó bẹ̀rẹ̀ sí ní kó má gbà o, kó má join wọn o, kó má wo tòwó o. Alhaji, mo mọ ohun tí mò ń sọ, nítorí wípé tí ó bá wo gbogbo nǹkan tóun ti pass through, tó jẹ́ pé ó ti wò wípé, ah, mo ti lose so many things, ó dáa, wọ́n ti gbowó wá, á fẹ́ ṣìwàwù.
Kò dẹ̀ ní dáa kó sì wà o.
Kò dẹ̀ ní dáa kó ṣìwàwù.
Torí pé orúkọ tó ti tọ́lọ̀ ti bá tó wẹ́rẹ́wẹ́rẹ́.
Tọ́lọ̀ ti bá tó wẹ́rẹ́wẹ́rẹ́ ni. So the best thing náà ni wípé ìjà tó ti bẹ̀rẹ̀, bó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, kó wá double ẹ̀ up nsìn, ká lè tètè rí justice fún Ìlérí ọmọ Alọ́ba tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ láti kékeré. Ọ̀rọ̀ tí mo dẹ̀ tún fẹ́ sọ yìí, tó bá need any help, mo mọ̀ pé ó máa kàn sí yín náà, Alhaji. Ó sure, kó má hesitate. Tó bá jẹ́ sinmi gan ló fẹ́ sinmi, torí gbogbo wàhálà Nàìjíríà, gbogbo everything, kó contact Alhaji. Kó kàn fẹ́ relax, torí stress ìlú yẹn gan lásán gan lóòótọ́, stress tó dẹ̀ go through gan lásán gan, ó máa nídìí kó relax.
Mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David àti kí ilẹ̀ ẹ̀kọ́ tẹ́lẹ̀ àtúnkì pẹ́ káàbọ̀. Mr Samuel láti Dubai náà ti wọlé. Ajínrere, ẹ máa bọ̀rọ̀ yìí mọ̀.
Prime Boy, a máa rọ, a máa bẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sìn, ó ti di pé Prime Boy ti free, àdúpẹ́. Àmọ́ iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lọ́wọ́ tá a wà yìí, torí wípé iṣẹ́ tó wà ńlẹ̀ yìí, gbogbo wa pátápátá la ń láti rí justice for Mohbad, tí a dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á fún wa rí, tí a bá relent, tí a bá dẹ̀ gbàbọ̀dé. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n máa wá o.
Wọ́n máa wá.
Wọ́n máa wá. Alhaji,
láti wá pa lẹ́nu wọn.
Wọ́n ti wá bí tó fẹ́ gbélé. Wọ́n ti clear òun sìn. Ibòmíì tó bá tó tún fẹ́ gbélé, tó tún fẹ́ gbé kà lọ́tún máa wá báyìí. Òun ni mo ṣe ní wọ́n máa wá. So the best thing fún náà ni wípé orí ibi tó dúró lé lórí pé òun o, orí òtítọ́ lòun wá wà, ibẹ̀ náà ni kó rọra wà, kó má dẹ̀yìn lẹ́yìn òtítọ́ tó ti bẹ̀rẹ̀ o, torí wípé àìjẹ́ bẹ́ẹ̀, ẹ̀ kìnnì kan pàdé ọ̀rẹ́ dà ní o. Ó dẹ̀ léwu.
Ó léwu.
Ó léwu gan fún.
Ok, ẹ jẹ́ àpolówó ká dé iléeṣẹ́ Kiblatime. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, aláàjì tuntun, aláàjà tuntun, àbẹ́yìn tẹ́ fẹ́ rán yẹn lọ sí Mọ́kà, bóyá ẹ fẹ́ rán yẹn lọ sí àjì next year, ṣẹ̀dẹ̀ gbọ́wọ́ ìbẹ̀rẹ̀ ọdún òní àjì yẹn máa bọ́ sí. Ìdí nìyẹn tí iléeṣẹ́ Kiblatime tí wọ́n fi ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá tètè pé àwọn ń sìn pé bóyá ẹ fẹ́ lọ sí àjì lọ́dún tó ń bọ̀, àbẹ́ fẹ́ rán yẹn lọ, káwọn tètè bá yín kọ orúkọ ẹni tó fẹ́ lọ sílẹ̀, àbẹ́ni tó bá fẹ́ lọ sí umura, bóyá umura December àbí tinú àwẹ̀, káwọn tètè bá yín kọ orúkọ wọn sílẹ̀. Wọn ò ní gba owó pẹ́ forúkọ sílẹ̀ o, ṣùgbọ́n tó bá dìgbà tẹ́ fẹ́ sanwó, owó tẹ̀yin máa san ó máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa. Àǹfààní ẹ̀ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn ká tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì níléeṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tí wọ́n ní iléeṣẹ́ Kiblatain, +1, ṣe é gbà sọ fún pé Canada ní head office wọn wà, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà àwọn nìyẹn lè ṣe Kiblatain. Tó DJ Babji.
Bàbá.
Ká gba pàbẹ yẹn, ká ṣí ojú òpó lẹ̀ fáwọn èèyàn. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ ni. Rẹpẹtẹ. Èyí tá à ń gbé yẹ̀wò náà ni pé freedom Prime Boy, aki great grandma wípé wọ́n káàbọ̀ sí abala kejì lórí ètò Ajírọ́ba gbogbo ilé. Àti kíyín kíyín o, àti kíyín dáadáa fún ìmúrasílẹ̀ ọjọ́ bí yín lọ́jọ́ Tuesday. Àti kíyín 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 lórí ètò àkọ́kọ́, lórí ètò ẹlẹ́ẹ̀kẹ́ àtún kíyín gan. Wọ́n lájà ní ló kọ yín, mo nírọ̀ ni. Akí Ajírọ́ba pé wọ́n káàbọ̀ sórí ètò. Àti àdùfẹ́ ti kì í dáadáa pé kú mọ́rálẹ̀ ọjọ́ bí tó ń bọ̀ ní next week Tuesday.
Máa lo Andrew Liverson ti wà ní.
Great grandma, ẹ káàbọ̀ sórí ètò máa o. Mrs Fọláṣadé láti Amẹ́ríkà, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. Ambassador láti South Africa, a kì í pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àti sójú òpó lẹ̀ lórí ọ̀rọ̀ freedom tí Prime Boy tóun àti àwọn olólùfẹ́ ń kíra wọn pé freedom at last. Fífree tí Prime Boy ti free, òun là ń béèrè ìpè ojú wo lẹ fi wò ó. DJ Babs dẹ̀ ti ṣàlàyé pé irú ẹ̀ náà nìkan jẹ́ àmọ́ rí.
Bẹ́ẹ̀ni.
Pé yẹn ni tó jẹ́ kókó.
Tó jẹ́ kókó nìyẹn o lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Ìtàn lè sọ fún àwọn ìjọba àtàwọn ọlọ́pàá, because lórí pé Prime Boy kò lè lọ sí odò, kò lè lọ síbi kankan láti ìjọ yìí, ìrònú ńlá ni ọ̀rọ̀ náà dá sínú ìgbésí ayé ẹ̀, látàrí pé wọ́n ti wá free ẹ̀ pé lóòótọ́ ó lè mọ́ ti ìjàbọ̀ kò nu justice yẹn tán, but at least ó ti lè lọ síbi tó bá wù ú. Òun nìkan tá a ní ká bára wa sọ lórí ètò.
Àdúpẹ́.
Hello. Ajínrere wa.
Ó kọ́lẹ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Kó tó sà. Aké DJ Babs o.
Bàbá. Hello. That's okay. Ojú òpó yẹn rí bákan.
Hello. A ti ń gbọ́ yín báyìí.
Network yẹn ń ṣe.
A ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín báyìí sà.
Ok sir, ẹ kú ètò.
Àwa nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti free Prime Boy gẹ́gẹ́ bí DJ Babs. In fact, ní DJ ọ̀pọ̀ ní dọ́gba o.
Bàbá. Àmì o.
Ẹ ti sọ̀rọ̀ dáadáa, ẹ ní sọ̀rọ̀.
But you have spoken brilliantly. Bọ́tẹ́mi kan fi kún ni pé ṣe pé power of social media ó dagun.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tó ń blame Prime Boy nígbà yẹn tó ní pé ó ṣe ń jáde, ó ṣe ń sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ ṣì wà nílé ẹjọ́. Ṣé wàá rí pé nísìnyí pé ìgbà ó ti expose wọn, àwọn arábìnrin tí ń rò pé táwọn ò bá clear bọ̀bọ̀ yìí, and I'm very sure pé Prime Boy ní some evidence. I'm very sure, because tí ò bá ní evidence, kò ní máa sọ pé Wùmí wọ́n ló pa Mohbad, gbogbo àwọn ẹbí ẹ̀ ló pa Mohbad. Ṣe I understand?
Bẹ́ẹ̀ni.
So I'm very sure pé ó ní concrete evidence lọ́wọ́. So this is power of social media. Ọlọ́run ní kó má dákẹ́, tó wá pé ó ti dákẹ́ ni. Wọn Yorùbá máa ń sọ pé ó tó bí èrò pé tó bá dákẹ́ tara ẹ bẹ́ẹ̀ dákẹ́. So I'm just so happy for Prime Boy. Then gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, it's left to him now kó rọra máa tẹ̀lé o, ilẹ̀ ń yọ̀ o, because kọ́lọ́mọ kọ́lọ́mọ àìjẹ́ kó jẹ́ next target fún wọn. Wọn kọ́ people, they have many plans. Àwọn pé kọ́ máa fẹ́ èyí sì ṣe ló lè jáde pé bóyá wọ́n lè rí mú ẹni ọ̀ ṣe understand nǹkan tí mò ń sọ?
Bẹ́ẹ̀ni.
So he has to tread softly, he has to tread softly gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. So and he is very close to Alhaji. Alhaji wọn bá sọ̀rọ̀, tó bá fẹ́ jáde, kó máa wo left and right, tó máa trust anybody.
Bẹ́ẹ̀ni.
Then the social media, kó máa sọ̀rọ̀ lọ́bọ̀, kó kọ́ reduce ẹ̀, you understand? Kó máa dá oko èèyàn kan báyìí pé ló ṣe báyìí, ló ṣe báyìí, bọ̀ kó máa continue pé ó ṣe gba justice yẹn, kó máa fight lọ for justice for Mohbad gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kó máa stop, kó máa relent. So lágbára Ọlọ́run, ìdájọ́ tá à ń wí very soon is at the corner, àdèmárìgbà. Jíde Babs, ṣe máa bẹ́tò lọ ṣá.
Ẹ ṣé gan sà, ẹ ṣe àdúgbò, ẹ ṣé.
Ẹ ṣeun gan ni, ajínrere, ẹ ṣeun. Hello. Ọ̀rọ̀ ni ajínrere ti sọ yìí.
Ọ̀rọ̀ ni ń tọ́ sọ, torí wípé ìyànjú ló kù tá a máa gba Prime Boy sí, ìyànjú ló kù. Báwọn náà dẹ̀ ti ṣe sọ sí, wọ́n ní ká jẹ́ kó mọ̀ wípé gbogbo ibi tó bá fẹ́ máa lọ, kó jọ kó máa ṣọ́bi lọ ni o, torí àwọn èèyàn tá à ń bá ṣiṣẹ́ yìí.
Hello ma. Ah.
Àwọn èèyàn tí à ń bá jàjàkadì yìí tí kì í ṣe physical one, àwọn náà ní different plan, wọ́n á dẹ̀ ní different mindset lórí tó wà nílẹ̀ yìí. N tó dẹ̀ wá wù wọ́n, n tó bá wà lọ́kàn wọn ló máa fẹ́ ṣe. So kó ṣọ́bi tó bá fẹ́ lọ, gbogbo ibi tó bá pè sí kọ́nà ni kó lọ, kó jọ nítorí tọ́lọ́run orí ojú lalákọ̀ọ́fin sọrí. Mohbad la ṣe ń wá justice fún yìí.
Hello. Hello.
Hello.
Hello, ẹ mà ti wọlé.
Hello.
Wọ́n ti pẹ́ jù mẹ́. Hello. Hello ma. Yes ma, abala kejì lórí ètò.
Àwa ni
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
À ń gbọ́ yín.
Ẹ ṣé o.
Yes ma.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Yes ma.
Àti Uncle Jide Babs.
Yes ma.
Àti Àdùkẹ́, everybody. Torí network yìí ó ṣe bálabàla.
Bẹ́ẹ̀ni.
Aláàjì aláti change network wa yìí. Ṣé kìí pọ́n tún ti tẹ̀lé wa dé Ghana?
Àwọn ilé wa Òkun pupa máa gbé ẹni yẹn lọ.
Ara àkọ́tà sọ lélẹ́yìí o. Kọ́ má tẹ̀lé wa o.
Ọ̀, tí ẹ lè dé bí.
Àwọn kì í ṣe ni kán tẹ̀lé o.
Lè dé torí ẹ̀yìn Torí àwọn ìyá Jésù, ìyá àná bíi pọ̀ lórí bíbá yìí.
Kọ́ má tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni o, àpọ̀ o, àpọ̀ o, ẹ ṣé gan, God bless you. It's a good news nǹkan tá a gbọ́. Mo kí gbogbo ilé o, ẹ má bínú o. Mo kí àwọn daddy mi àtàwọn mummy mi àtàwọn grandpa, grandma. Mo ṣàkí everybody ká ṣe pápápá. Then Alájì, ó ti pẹ́ tí mo ti gbúròó àríyá àwọn boys o. Ṣé wà òkè?
Ah, bóyá wọ́n busy ni o.
Wọ́n lè busy.
Bóyá wọ́n Busy ni. Ìyá àwọn boys, tẹ́ bá ń gbọ́ wa, ẹ̀yin ni grandma ń béèrè yìí o.
Ìyá àwọn boys, Ìyá àwọn boys, àwọn olóyìnbó.
Iye eléèbó. Iye eléèbó.
Iye eléèbó sọ ẹjọ́ ká gbóhùn wọn àti ìyálòde gbogbo wọn àti my rival. Then ẹ mọ àwọn mummy tó máa ń pè láti Nàìjíríà.
Tó máa ń pè láti Nàìjíríà yẹn ló ti pẹ́ díẹ̀ tá a ti gbúrò àwọn náà.
Ṣé ìṣe àti tó yọ? Ṣé ìṣe àti tó yọ?
Ṣé ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa kàn sí wọn àtàwọn grandpa, grandma náà. Grandma kan wà tó máa ń pè bóyá látọ̀ṣun, I can't remember. Ọ̀ṣun, Iléṣà or Èkìtì, ẹ bá wa kàn sí gbogbo wọn. Ìró ayọ̀ la máa gbọ́ o.
Àmín o.
Ọdún lọ sópin, àní fi ìkọ̀kan nu wa ṣàwátì o.
Àmín o.
Ẹ ṣé, God bless you.
Àmín o.
Ẹ ṣe rí tí wọ́n ní ìbẹ̀rẹ̀ kò ń ṣe oníṣẹ́ bí kò sẹ́ni tó bá ṣe é dópin, ẹni tó bá dẹ̀ forí tì í dé òpin òun la máa gbàlà, gẹ́gẹ́ bí Bible ṣe sọ. So Prime Boy, congratulations. Mo tún máa sọ yìí pé a lè tí ì yọ ayọ̀ jù nísìnyí ọ̀ǹtí tá a bá parí gbogbo justice yẹn, but a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé at least wọ́n ti tú okùn lọ́rùn ẹ̀. Wọ́n ṣe wá tú okùn lọ́rùn ẹ̀ yẹn, wọ́n máa dẹ pàkúté àbí kí ni yẹn mọ̀, pàkúté tó fi máa ń mú nǹkan lóko yẹn. Wọ́n ṣe máa dẹ sílẹ̀ o, wọ́n ṣe máa dẹ sílẹ̀ fún ẹ. Ojú alákọ̀ọ́fin sọ́rí, kò dẹ̀ wà very very careful, kò dẹ̀ kó ara ẹ̀ níjàánu. Ibi tí ò bá yẹ kó sọ̀rọ̀, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Wàá gbàdúrà ní pé ibi tó bá yẹ kí n sọ̀rọ̀ ní kí n sọ. Nǹkan tó bá máa gbé tẹnu mi jáde tó máa kó bá mi, Ọlọ́run má jẹ́ kí n sọ. So àdúrà, wọ́n ní nǹkan tó dáa fàdúrà, èyí tó dẹ̀ tí ò tó náà fàdúrà. So àdúrà náà ni ò gbọ́dọ̀ relent. Mo dẹ̀ tún máa fi àsìkò yìí sọ fún àwọn parents ẹ̀ náà pé àti ìparí o, àti ìparí. So kọ́ continue láti ṣe whatever tó bá máa ṣe fọ́mọ wọn láti protect wọn. Èyí tó bá yẹ pé ìyá protect ọmọ wọn, torí pé kí ni, ọmọ wọn ni. So Prime Boy, be very very careful and wise. Wọ́n ní téèyàn bá nídìí knowledge, èèyàn máa ń béèrè fún ni. Mo dẹ̀ sọ ó wà nù Bible, dẹ̀ wà nù Quran náà. Béèrè fún knowledge and understanding níbikíbi tó bá ti wà. Má máa sọ bòròbòròbòròbòrò. Ó bá fẹ́ lọ sórí social media láti ṣe program ẹ, fi Ọlọ́run síwájú, torí mi believe ní pé kéèyàn máa gbàdúrà, whether Muslim or Christian, àbáwọn tó gbé oníṣẹ̀ṣe dání, òun kálukú ló mọ nǹkan tó ń sìn lábẹ́ ilé ẹ̀. Gbogbo abọ́lọ́hún ẹ̀ sọ̀rọ̀ kó tó bọ́ síta ipò kọ́lọ́ má jẹ́ kó sì sọ, kọ́lọ́ má jẹ́ kó sì wí èyí tó máa sọ tó máa fi di ẹrù míì lé ẹ lórí, kọ́lọ́ má jẹ́ kó sọ. Ibi tó dẹ̀ máa lọ tó máa tún dẹ pàkúté lẹ̀ fún ẹ, kọ́lọ́ má jẹ́ kó lọ síbẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àdúrà ni o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, because a máa fi pé bóyá ogun ti ṣẹ́. Ogun ò tí ì ṣẹ́ o, ogun ò tí ì ṣẹ́. Ó dìgbà tá a bá parí justice, tá a gba justice fún ọ̀rẹ́ ẹ, ìgbà yẹn lógún ṣẹ́, wàá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ life ẹ. Ìsìn ò tí ì ní life o, fi pé bóyá o ti ní life, o ti ní freedom, o lè fò, o lè tí ì fò. Just be very very careful, because wọ́n máa ṣọ́ ẹ, wọ́n máa ṣọ́ ẹ lójú lẹ́sìn náà, wọ́n máa ṣọ́ ẹ, wọ́n dẹ̀ máa fẹ́ rope ẹ. So be very very wise and be vigilant, very wise and be vigilant. Nǹkan tẹ́mi máa sọ nìyẹn o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Ẹ ṣeun.
Ọlọ́run á dí ẹ mú o.
Ẹ ṣe mọ́mi.
Ẹ ṣeun gan mọ́.
Ò ní sì jẹ, ò ní sì mú o, ò ní sì lẹ̀tẹ̀ o, lágbára Olúwa o. Ṣọ́ nǹkan tó bá ń jẹ o, ṣọ́ nǹkan tó bá ń mú o. Ṣó ti gbọ́? Torí ẹni tá à ń sọ tí ò sọ ni àwọn ló pọ̀ o nínú ọ̀rọ̀ ẹ o. Please o, ìwọ̀n bọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú rẹ̀ á dòdìdì. Ẹ̀mí ò sọ jù yẹn lọ. Arrest my case o. Ẹ ṣé, Aláàjì o.
Yes ma.
Ẹ ṣe gan mọ́.
Tí oníkejì o.
Tó ọ̀rọ̀ tí èyí òkè yẹn, kí ni tiẹ̀ rí sí?
Ẹ ṣe rí ọ̀rọ̀
Ẹni pé wọ́n mú advice tó pọ̀ gan-an wọ́n mú wá fún.
advice tí wọ́n mú wá yẹn, Aláàjì, ẹ má jẹ́ àparọ́ tọ̀ra wa. Ọ̀rọ̀ àgbà ni, ọ̀rọ̀ Torí wípé tí wọn ò bá sọ báyìí, tí wọn ò bá sọ báyìí, n tá a lérò kó má ba ń Bẹ́ẹ̀ ni, kó má ba ń tá à ń ro jẹ, torí kó òun náà ni mò ń sọ lọ lẹ́ẹ̀kan pé kó sọ bí tó bá fẹ́ lọ, kó sọ lọ.
Ọ̀rọ̀ àgbà ni. Kó má lọ ṣẹlẹ̀.
Àsìkò ọdún dẹ̀ la tún wà yìí, torí ntọ́ máa fẹ́ fi tán mọ́ọ̀chì náà ojú wípé àwọn oníṣòwò ń bì kan, àwọn oníṣòwò ń bì kan, kó jọ torí Ọlọ́run, A fẹ́ pè ẹ́ fún show.
A fẹ́ pè ẹ́ fún show.
Ah, ní kẹ́ má lọ show o.
But kó wà careful dáadáa.
Very extra careful. Then irú àwọn shows yẹn náà dẹ̀kẹ̀rí ntẹ́yàn máa ń mu, àwa tá a jẹ́ ọlọ́mu díẹ̀díẹ̀ báyìí, àwa sì ń mórí bọ́. Ẹ̀yin tẹ̀lé jọ́ mu rẹpẹtẹ, ẹ máa make sure pé ẹ kẹ́ ẹ bá dìde ń díẹ̀, tẹ́ bá padà dé, ẹ má fi ṣọ́ọ̀yàn kankan, ẹ dànù kẹ́tì, ẹ má lo kọ́ọ̀pù yẹn gan mọ́.
Ẹ gbà míì kò pa yín ládàánù. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, n tá ń rò, n tá ń rò kó má ba n tá ń rò jẹ́ o.
Àmín.
Ẹ̀hẹ́.
Hello sir.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Gbógunmi, one and only Gbógunmi, one and only.
Gbógunmi.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Débẹ̀.
DJ Babjé.
Bàbá.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Sísá àdùfẹ́, mo kí everybody, mo kí gbogbo ilé o.
Yes sir.
Aláàjì.
Yes sir.
Rí Prime Boy tán fílẹ̀ yẹn, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa náà mọ̀ pé Prime Boy kò commit anything, wọ́n mọ̀ pé kò participate in anything. Ṣùgbọ́n nítorí pé gbogbo case tó fẹ́ dàrú, tó ń wáyàn tó fẹ́ yí lé lórí, ìdí ẹ̀ nìyẹn tó fi ti Prime Boy bọnú ẹ̀ kán lè fi yọ Wùmí àtàwọn tó kù. Àwọn ọlọ́pàá mọ̀ pé ṣe ni wọ́n fẹ́ set Prime Boy, ṣùgbọ́n nítorí ariwo tá à ń pa àti tí àwọ̀ ẹnu tọmọ yẹn fúnra lára ẹ̀ náà tọ́jú mọ̀ pé the more tó fi ń delay Prime Boy, the more ló ń tú wọn láṣìírí sí. Àwọn wá wò pé tá a bá máa fọmọ ilé, a máa dákẹ́. Ìdí gan nìyẹn tẹ́ fi di mọ̀ pé lórí ọ̀rọ̀ justice for Mohbad, kò yẹ ká dákẹ́ rárá. Tí ẹ rí fífilẹ̀ tán fi Prime Boy lẹ̀, kó máa dúpẹ́ lọ́wọ́ KH Radio, kó máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń bá kígbe. Ìjọba Nàìjíríà ní policy kan, tán bá ti rí mọ̀ pé ẹnu ń kùn wọ́n, báwọn èèyàn já ẹnu kúrò ń bẹ̀, wọ́n á kúrò lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n níyẹn lọ́wọ́.
Torí wọ́n ti mọ̀ pé ó tún máa máa tú àwọn àṣírí tí ò tiẹ̀ jẹ́ káyé gbọ́ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun lẹ́ fi rí mọ̀ pé ọ̀rọ̀ Mohbad yìí, ká ní pé wọ́n mọ̀ pé bó ṣe máa rí rèé, wọn ò ní dọ́wọ́ lé rárá.
Wọ́n á tẹ̀ ti sín wọn bọ́yè sín lálàkọ́kọ́, wọn ò ní wu.
Wọn ò tiẹ̀ ní pa, wọn ò ní lọ́wọ́ sí rárá rárá àti rárá rárá. Ọba gan á ti fi gbáǹkó gba ọmọ ẹ̀ pé ọba bá lórí gbogbo kan gbẹ́sẹ̀ lé. Ṣùgbọ́n ọba bẹ̀rù ìyàwó, bẹ́ẹ̀ ni sà, ọba bẹ̀rù àwọn ìyàwó tó tẹ́gbẹ́ bá rí gbẹ́tẹ́gbẹ́ bá padà wá, orí adé á wálé. Nǹkan tí wọ́n tọ́ ní lérò nìyẹn. Ìgbà tí gbogbo ẹ̀ wá rí bójú rí, ọba wa wá gbogbo ọ̀nà tó fẹ́ fi yọ ara ẹ̀. Tá a bá ń sọ pé Kàrímọ́ ń sọ̀sọ̀kúsọ, lágbájá ń sọ̀sọ̀kúsọ, Aláàjì, ṣé bàbá Mohbad náà tún sọ̀sọ̀kúsọ ni?
Ah.
Bàbá Mohbad ní police station wá bẹ̀ bíi márùn-ún bíi gbogbo ẹ̀, ó ní wọ́n dídì sọ́kọ̀ òun ló wá máa ta ilẹ̀ 500 million. Ní ọba fẹ́ ta ilẹ̀ 500 million fún láti case ni. Ṣé ọmọ ẹ̀ ní Sam Larry ni? Ó ní connection, ọba ló lọ ọmọ yẹn. Wọ́n kàn ń wá àtàmọ́tàmọ́ àtàmọ́tà àgbègbè gbogbo ẹ̀ mọ́ra wọn pé kán ṣáà lè da ọ̀rọ̀ ẹ̀ lójúrú. So bí Prime Boy bọ́lọ̀ ṣe jẹ́ kán yọ kúrò ńbẹ̀, àwa ànídákẹ́ o, á láti máa kígbe lọ ní a ti bẹ̀rẹ̀ ẹ̀sà. Òun ni ọ̀rọ̀ tí bàbá yẹn sọ fún yín tẹnu sọ pé ẹ ṣé ẹ ní mẹ́nu kúrò ní kíni, ṣé ẹ ti ṣe nǹkan tó yẹ, ṣé ẹ ti ṣo ẹ òkè àti mẹ́nu kúrò ti Prime Boy díẹ̀ báyìí. Ó yẹ ti jẹ́ kí Wùmí lọ ṣẹ̀wọ̀n náà, káwọn tó kù lọ ṣẹ̀wọ̀n, káwa náà tó mẹ́nu kúrò. Ẹ jẹ́ kí èèyàn tó wọlé sà.
Ẹ ṣé gan sà, ẹ ṣe àdúpẹ́ bàbá.
Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun gbogbo mi wá.
Ẹ ṣé gan sà.
Hello.
Ìtẹ̀síwájú Alájì ní ẹ̀ka lẹ́sà.
Yes sir.
Ẹ̀ka lẹ́sà o, àkó ètò náà. DJ
Bàbá.
Jẹ́ ń bẹ ní stúdíò.
Àwọn à ń bẹ bàbá, à ń gbọ́ yín.
Àwa nìyẹn.
À ń gbọ́ yín bàbá.
Ẹ kú abẹ́rẹ́.
Yes sir.
Ẹ ṣeun gan o.
Yes sir.
Ẹ ṣeun gan. Ìyàwó àbúlẹ̀ ṣòwò ń gan.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ẹ bá mi kí ìyàwó àbúlẹ̀.
Mo ń dáhùn o, mo ń jáyé o.
Aláàjì, àwa nìyẹn, àwa nìyẹn. Ẹ̀yìn yeye pèdèpèdè.
Ṣá.
Jẹ́ gbọ́ mi.
Yes sir.
Mo ń gbọ́ yín o.
Àwọn ìyá wa. Ó dà pé àwọn ìyá wa Àwọn ìyá wa yẹn, wọ́n ti máa ń fún ní double moral nínú studio ń bẹ̀ o. Ó ti ń pọ̀ jù o.
Bẹ́ẹ̀ ni o.
Tán ní kẹ́ máa mọ́ wọn. Bẹ́ẹ̀ náà wá jókòó, ẹ̀kàn já jíjẹ bàjẹ́, ẹ̀kàn já wọn mọ́ wọn.
Mo ń ṣẹ̀rù bà wọ́n bá ṣe ní kí n máa ṣẹ̀rù bà wọ́n.
Ṣé ní àwọn girama wa tán ní
Mo ń já wọn láyà.
N tó wù wọ́n lọ ṣe.
kẹ́ máa halẹ̀ mọ́.
Mo ń ṣẹ̀rù bà wọ́n, mo ń já wọn láyà.
Ẹ ṣe mọ̀ pé ọkọ ló lórí aya ṣá,
Bẹ́ẹ̀ ẹ wọ́n ò wá fẹ́, wọ́n ò fẹ́ gbà ni.
ẹ̀rọ máa halẹ̀ mọ́ wọn nínú stúdíò.
Mo gbà ó, wọn sanwó ni o.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
À ń gbọ́ yín, bàbá.
Ká dá sí ọ̀rọ̀ Prime Boy fa.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Díje bàjẹ́, kò sí nǹkan tá a fẹ́ tó ń sọ lọ títí lọ lórí ọ̀rọ̀ Prime Boy. Ṣé ẹ rí ọ̀rọ̀ Prime Boy, kìkì ẹni tí Ọlọ́run bá pamọ́, òun ló bọ́ lọ́wọ́ ewu.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti pa, ó ti pa wá nínú ìdílé aláyọ̀ yìí nítorí justice for Mohbad tá a gbé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ọmọ tó ń pè ní Ibrahim yẹn? Ọmọ tó ń pè ní Prime Boy yẹn, Ibrahim yẹn, ọmọ yẹn, Ọlọ́run ti pa mọ́. Ọlọ́run ti pa mọ́, ó dẹ̀ ti bọ́ lọ́wọ́ ewu.
Bẹ́ẹ̀ ni.
Kò rọrùn fún ajá tó lọ sílé ẹkùn tó ń bọ̀ ní ayọ̀ àti àlàáfíà.
Tó bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò rọrùn fáwọn fún oṣù 3.
Kò rọrùn rárá.
Ẹ má jà pa fúnra wa o.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ wu Ọlọ́run, ó wu Ọlọ́run pẹ̀lú ọlá inú tí ọmọ yẹn ní sí Mohbad lọ́lọ́run ṣe pa àlọ́ àti àbọ̀ ọmọ yẹn mọ́. Àdúrà náà la tó máa máa gbà nítorí àníta sí àdúrà náà ni ibi tá a gbé délé ni àdúrà náà. Mo sọ lórí prógámù àkọ́kọ́, mo náà ti rí i pé go no go, come no come, kò sí bọ́n ṣe fẹ́ fi ṣe tí ìdájọ́ òdodo yẹn tí ò ní bọ́ sí wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwa la ní ìdájọ́ òdodo, àwa la ní justice of. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ó máa bọ́ sí ọwọ́ bàbá ọmọ yẹn kí ajá wọn kó lu 100 ọdún lórí ilẹ̀ alàyè, ẹran ògún náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Nítorí a máa rí justice yẹn. Ìyànjú ọ̀nà táwa fẹ́ gba Prime Boy, bí àwọn ìyá wa bọ́n ti ṣe sọ, bí àwọn bàbá wa ti ṣe sọ, táwọn ẹ̀gbọ́n mi ti ṣe sọ, lọ́kùnrin lóbìnrin, táwọn àwọn sìsá mi náà ti ṣe sọ, níwọ̀nba náà lèmi náà máa kàn ra ṣe. Prime Boy, nítorí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ tẹ́lẹ̀, òun ní padà wá sọ ọ̀rọ̀ lé lórí nsìn kí n tó pè wọlé. Tí orí ṣóò tán bá máa pè é sí níwọ̀nba ọdún tó kù kù parí yìí, lórí ṣóò mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lé lórí.
Wàláì, òótọ́ ọ̀rọ̀ gangan nìyí.
Má sì torí wípé àsìkò yìí bóyá èmi gan màá rí owó díẹ̀ mú wọlé.
Ló lọ ṣọ̀ṣọ́rù.
Prime Boy, má tí ì fi wàdùwàdù ṣe nǹkan o.
Ọ̀rọ̀ ni.
Má tí ì fi wàdùwàdù ṣe nǹkan.
Ọ̀rọ̀ ni.
Tóòtọ́ bá máa pè é sí, o gbọ́dọ̀ fi yèdénú. Má tí ì rò pé láti oṣù 14 tí ọ̀rẹ́ ẹ̀ sì kú táwọn wá ìdájọ́ òdodo fún ta ẹ̀ sí rí. O ò tí ì lọ sí show tó mú 1 million wọlé fún ẹ.
14 months.
O ò tí ì lọ sí show tó mú 2 million wọlé fún ẹ. Ṣùgbọ́n ilé ìtàn pè é sí, má jẹ́ kí n parọ́ fún ẹ. O ò ní ṣubú dànù o, o ò dẹ̀ ní ṣubú sínú kòtò o.
Àmín. Àmín.
Àmín.
Má jẹ́ kí wọ́n fi owó kankan kan fi, má jẹ́ kí wọ́n fi owó kankan kan fi tàn yín. Nítorí Ọlọ́run ti pa ẹ́ mọ́, ó dẹ̀ ti pàrìn àjò ayé ẹ mọ́. Mọ́mí Prime Boy, tí ẹ bá ń gbọ́ ètò àṣálẹ́ yìí, ẹ jọ̀wọ́, ìyá ọmọ òun ló ní ọmọ o, ọmọ ló ní ìyá.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà yín lórí Prime Boy kò ní já sásán o. Dáàdi wa, àdúrà yín lórí Prime Boy kò ní já sásán. Ẹ tún padà pé Prime Boy, kẹ́ tẹ̀ mọ́ létí níwọ̀nba oṣù díẹ̀ tó kù ká fi parí ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà.
Àmín.
Lọ́kùnrin wa, lóbìnrin wa, ní grandpa wa, ní grandma wa, ní great grandma wa, ní great grandpa wa, látòrí Alhaji Hamzat Quadri nínú QH Radio, DJ Baje Ayébọ̀bọ̀, Yèyé Pèdèpèdè, Àdùkẹ́ Akéwì, pẹ̀lú ọkùnrin àtobìnrin tó bẹ nínú stúdíò, àní fi ìbànújẹ́ ṣe ọdún o.
Àmín Jésù.
Àní fi ìbànújẹ́ ṣe ọdún.
Àmín náà yà lá o. Àmín ewo eriwo yà.
Pátápátá la máa rí òpin ọdún yìí láti máa rí ọdún tuntun tó ń bọ̀ ní ayọ̀ àti àlàáfíà.
Àmín. Àmín náà.
Ọlọ́run fún wa ní ìdájọ́ òdodo.
Àmín o.
Prime kò ṣọ́ra pẹ̀lú patí tó bá fẹ́ lọ, ṣọ́ra pẹ̀lú oúnjẹ tó bá fẹ́ jẹ, ṣọ́ra pẹ̀lú omi tó bá fẹ́ mu. Má jẹ́ kán ṣí bottle water fún ẹ. Má sọ pé inú ẹ ló dùn, wọ́n pè é sí bẹ́ẹ̀ di èèyàn kan lọ́jọ́kòó ló ní kán ṣí ọtí fún ẹ. Má jẹ́ kán ṣí ọtí fún ẹ.
Òtítọ́ ọ̀rọ̀.
Má jẹ́ kán ṣí ọtí fún ẹ.
Òtítọ́ ọ̀rọ̀.
Má jẹ́ kán ṣí water bottle fún ẹ. Tó bá gbé oúnjẹ fún ẹ, ibùdó ẹbí tó gbé lédè tó yìí ṣọgbọ́n ṣó tó bá máa lọ, má gba ọlọ́pàá. Bó o gba ọlọ́pàá, ó máa gbà bọ̀dì. O lè nígbàgbọ́ nínú Ọlọ́run, ní Ọlọ́run kó ní ara ẹ, kó ló léèyàn.
Kó lo OPC.
Ní Ọlọ́run kó ní ara ẹ, kó wá sọ pé ò léèyàn. Torí àwọn bá ń tà ẹ, o lè fara sí wọn lára díẹ̀ náà ni. Má gba ọlọ́pàá o. Bó bá gba ọlọ́pàá, Wùnmí ń ná owó Mohbad tí Mohbad kì máa gba owó ẹ̀ padà lọ́rùn ẹ̀. Á gba owó ẹ̀ padà lọ́wọ́ Ìyá Túndé, á gba owó ẹ̀ padà lọ́wọ́ Jùmọ̀kẹ́. Jẹ́ kí Wùnmí kó máa ná owó tó ná fọlọ́pàá, kó máa ná fún DSS. Mohbad máa gbà nílọ́po àìmọye lọ́rùn ẹ̀. Má jẹ́ kán jẹ ọlọ́pàá sí ẹ o. Ipò lọ sí ṣó ọlọ́pàá kan kò ṣe. Ọlọ́run ti ṣọ́ ẹ o. Kì ẹni tí Ọlọ́run bá pamọ́, òun ló bọ́ lọ́wọ́
Inú ewu, bẹ́ẹ̀ ni.
ewu. Kó wá ṣọ́ra fún obìnrin o. Má sọ pé inú ẹ dùn orí obìnrin nílẹ̀yìn oúnjẹ, nílẹ̀yìn nǹkan mímu. Ohun tó wá lágbára jù òun làwọn ìyá táwọn yẹn o. Má jẹ́ kán jù di rékéréke sí ẹ o. Jọ torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ìdájọ́ ti kù sí dẹ̀dẹ̀, ó ti dé bá wa lọ́wọ́. Ìjẹ́ ni kò fura. Prime Boy, Ọlọ́run bá fi tẹ́ sílẹ̀ o.
Àmín.
Àmín o.
Ìrìnàjò ayé ẹ kò ní ṣókùnkùn mọ́ ẹ lójú o.
Àmín o.
Aláàjì.
Bàbá.
Wọn bá tẹ̀mí ní lájálẹ̀ fún Prime Boy o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé àdúpẹ́ sà.
Yèyé pédépédé.
Yes sir.
Ẹ̀rọ àṣẹ díje bá.
Yes sir.
Ẹ ṣé gan sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún ti yá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì.
Alẹ́ Aláàjì.
Ẹ káalẹ́ bàbá.
Àkó ètò, àkó second segment.
Àwa nìyẹn bàbá.
Ayé kò tọ́kọ́nù.
Ayé kò tọ́ ni o.
Àwa nìyẹn o. A kú iṣẹ́ takuntakun, a kú iṣẹ́ àtàárọ̀. Mo kí Aláàjì.
Yes sir.
Mo kí àti wa.
Yes sir. Yes sir.
Ó kí gbogbo fámìlì lápapọ̀ o, mi ò lólódì ẹnì kankan o. Ilé mo wà o, mo dúpẹ́ everybody.
Yes sir.
Jẹ́ rí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá lálẹ́ yìí. Ẹ̀gbọ́n mi Benjamin, wọ́n ti sọ púpọ̀ nú ọ̀rọ̀. Mọ́mi wa Yèyọ́kì, àwọn náà ti sọ. Ẹnjìnìá Akínọlá, àwọn náà ti sọ púpọ̀ nú ọ̀rọ̀. Nínú nǹkan tí mo fẹ́ sọ, àwọn mẹ́ta ti sọ. Àwọn àfikún tèmi máa fi kún fún Prime Boy ni pé kí Prime Boy rántí pé àjọ ń gbé ní Nàìjíríà ni o. Street ní Prime Boy. Kó má allow kí street ràn ẹ̀ ní street. Tó bá ń gbọ́ mi, ní tí mò ń sọ ẹ̀ ó ti yé. Ìgboro ni o. Àdàjọ wà Nàìjà, kì í ṣe pé bí ó wá látòkè òkun wá sílé. Àjọ wà grassroots ní ọ bí wá sí bí àjọ rọ̀ fún ẹ̀mí báyìí ni.
Bẹ́ẹ̀ni.
So ìlú tí Nàìjíríà lù, ìjọ ẹ̀ ó yé mi àti Prime Boy. So kó má ẹ̀kan fi ẹ̀kọ́ tọ́nà fún jẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nǹkan tó sọ pé wọ́n ṣe fún yìí pé bí wọ́n ti release orúkọ ẹ̀, bá ṣe sọ bá ṣe sọ ìpè níbẹ̀ lọ sùn pé bóyá wọ́n ti free orúkọ ẹ̀, wọ́n ti yọ kíní kò nu àti mi ò understand òyìnbó ti fẹ́ lò sí. Kó má yọ̀ láyọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń sọ̀rọ̀ kan, Nigerian government, àwọn top top politician Nàìjíríà, àwọn alágbára Nàìjíríà,
Wọn kì í dáríjì èèyàn o.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ti drag wọn, tẹ́ ẹ fojú wọn gbolẹ̀, wọn ń dáríjì yàn o. So kí Prime Boy kó apply 99% intelligence, kó wá lo just one ruggedity ni kó máa fi live life ẹ̀. 99% intelligence pẹ̀lú just one ruggedity ni kó máa fi lo life ẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ, tó bá ń gbọ́, kó máa decode ẹ̀. Nàìjíríà ò kì í forí jiyàn, so kó má lọ yọjú pé wọ́n ti free òun pé bákan bákan. Kò rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Kó dẹ̀ máa sọ pé bóyá torí pé orúkọ òun ti free, òun lè lọ tó wù òun, òun ò fi bẹ́ẹ̀ mọ́ pa justice for Mohbad mọ́. Kó má lọ ro
Bẹ́ẹ̀ ni.
ó ti bẹ̀rẹ̀ ìjà yẹn, kó jà tán ni o. Ṣé wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín, bàbá.
Hello?
A wà pẹ̀lú yín, a wà pẹ̀lú yín, à ń dá yín lóhùn. Ah. Hello, bàbá. Hello, sir.
Pẹ̀lú mi.
A wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín ketekete, à ń gbọ́ yín.
So kó má lọ sọ pé bóyá torí pé wọ́n ti fi orúkọ òun pé òun ò mọ̀ ń pa ẹ̀ mọ́, àtijọ́ bẹ̀rẹ̀ ẹ̀ ni o, kó dúró tán o.
Bẹ́ẹ̀ ni.
And again, advice mi fún ni pé òun náà, mo mọ̀ pé ó ka Bible díẹ̀, bó jẹ́ pé Muslim ni, mo mọ̀ pé òun náà ó lọ sẹ̀lẹ̀ díẹ̀. Nínú Bible táwa kà nígbà táwa ṣì wà kékeré, ẹni tó súnmọ́ Jésù jù ló ta Jésù o, which is Judas. Lọ́wọ́ táwa yìí, kò sí ọ̀rẹ́ o. Ẹ kí gbogbo ọmọ bára wa ṣọ̀rẹ́ ojú, kò sọ̀rẹ́ múlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ̀rẹ́ tí wọ́n ti mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Kí gbogbo àjọ máa bára wa ṣọ̀rẹ́ ojú ni o.
Bẹ́ẹ̀ ni.
N tó lè mú Júdásì tó lè fi ta Jésù, pẹ̀lú bí Jésù ṣe holy tó, bó ṣe saint tó sí everybody.
Odidi olùgbàlà.
N tó lè mú Júdásì fi ta Jésù, tó lè mú Júdásì ta Jésù, kò sẹ́ni tí ò lè tara wọn bí ta dé yìí o.
Ah, òun ò tiẹ̀ tí wàá ta Jésù dáadáa.
So they will use all channel láti wá Prime Boy o. And ọ̀rẹ́ is the most easiest way láti wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ ló lè gbowó fún kó poison ẹ̀. Ọ̀rẹ́ ló lè gbowó fún kó set ẹ̀ up.
Bẹ́ẹ̀ ni.
So many ways ló máa gbà o. Tó wọ́n yẹn sọ fún pé kó wá apply 99% intelligence, kó wá lo just one ruggedity, kó máa fi possible. Bí àbá ni o. Kí Prime Boy bá àwọn family, àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀, bó jẹ́ Ghana lẹ́ẹ̀lẹ́ bẹ̀ yẹn ni ṣẹ́rí December period yìí, kó má lò Nàìjíríà rà, kó wá sinmi. Tó máa padà sí Nàìjíríà bóyá February àbí March. So gbogbo nǹkan tó bá fẹ́ ṣe tó máa support justice for Mohbad, kó máa gbókèrè, máa ju àwọn bọ́ǹbù yẹn lẹ̀.
Kódà bó jàlájì ló pè.
Kó má sì lé rárá.
Gẹ́gẹ́ bí DJ Babs ṣe ti sọ, kó pàlájì gan pòun fẹ́ wá sinmi, wọ́n á jẹ́ owó wá. Á mọ bó ṣe máa wá sinmi.
Ẹ̀hẹ́n. So kó wá sí bí sí, kó wá sí Ghana, kó máa ti òkèrè ju bọ́ǹbù yẹn bí àwọn Kàrímọ́ ṣe ń ti òkèrè ju bọ́ǹbù. Ṣẹlẹ̀ pé ká ní Nàìjíríà ni Kàrímọ́ wà ní, ṣẹlẹ̀ pé wọ́n ti nípa.
Wọ́n á ti silent ẹ̀.
Wọ́n ti silent ẹ̀, kò tó ní pé òkèrè ló wà. Wọn ò mọ bó ṣe fẹ́ ṣe level yẹn. Ṣùgbọ́n ti hack ọ́, hack fóònù ẹ̀ lẹ́jọ́ 3 yìí náà. That's the worst tó lè ṣe. So sí Prime Boy tó bá mọ̀ pé lóòótọ́ cause tóun jà fún yìí, òun jà tinú tara, bó ṣe ti free ẹ̀ nísìn, kó vacate kó Nàìjíríà, so á lè bọ́ lọ́wọ́ ta ló ń ṣọ́ mi, ta ni ò ṣọ́ mi, ta ni mo fi ń tó, ta ni mi ò fi inú tán.
Bẹ́ẹ̀ni.
So kó wá kó lọ sí exile, ẹni tí wàá fẹ́ ṣe kó máa tibẹ̀ máa ṣe. So àmọ̀ràn mi ní fún nìyẹn o. For now, gẹ́gẹ́ bí ẹni Akíọ́lá ṣe sọ, kò sọ̀rọ̀ ẹ̀ múlẹ̀, kò sọ̀rọ̀ ẹ̀ tinútinú, ọlọ́pàá zero ni o. Kò sí zero ni. So n tó bá máa jẹ kó jọ kó wọ̀ṣẹ, tó bá máa mú kó jẹ kó wọ̀ṣẹ. Àwọn tó ní wọ́n fi ẹ̀ plan B wà tó ń gbà o, a kì í gbọ́n tó ẹni tó ń ṣọ́ ni o.
Bẹ́ẹ̀ni.
So justice for Mohbad là ń wá lórí agbára Ọlọ́run. A ní justice for Prime Boy, a ní justice for anybody o.
Àmín.
Lágbára Ọlọ́run tó kú gbọ́dọ̀ ló parí o.
Àmín.
Ṣàmọ̀ràn mi fún Prime Boy nìyẹn o. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́ sà.
Ló balẹ̀ kùn jẹ́ sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Ìyé Èkìtì.
Hello.
Rẹ̀mí Àjàsọ́rọ̀.
Mọ́rẹ̀mí Àjàsórò.
Gbogbo ilé.
Yes ma. Yes ma.
Yàrá o, yàrá o, yóò kún o, kí mi méde kìtì kí.
Ẹ ó fà.
Ilé kìtì.
Ó kún iye.
Yàrá o, yóò kún o. Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes sir.
Àlájì mi ọ̀wọ́n.
Aláàjì náà ń kí yín mà.
Mo kí gbogbo ilé òdíje bá jẹ́.
Màmá.
Pèdèpèdè mo kí yín o.
Yes ma.
A máa kú palẹ̀mọ́ ọdún o.
Àwa nìyẹn o.
Ààrẹ mi ṣe o.
Ẹ̀ẹ́dìyẹ méjì mo ń retí látọ̀dọ̀ yín òye Èkìtì.
Kò sí problem.
Kí mú rí un mú gúnyán.
Ẹ lọ́kàn mi gan gidi ni. Àbí èyí.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ bá lanú mi, àmọ̀bínú mi ṣe rí sí i.
Yes ma.
Lọ́kàn mi ẹ̀tì àdúrà ní náà lọ.
Ìṣeun.
Yes ma.
Mo fọ̀rọ̀ yín sọ́kàn, ẹ má wọ́rì.
Yes ma.
Ẹ wo ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ dá sí. Mo bá Prime Boy, mo bá yọ̀ lọ́pọ̀lọpọ̀.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣùgbọ́n wọ́n ní tó bá kọjú sí ìyàn, kéèyàn kó tá.
Ó ta.
Tó bá
Tó bá kọ̀yìn sí ìyàn, kéèyàn kó tá. Tó bá kẹ́ kí Prime Boy nìkan kó tèrò ara ẹ̀, kó tupa fúnra ẹ̀.
tèrè ara ẹ̀ pa.
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Tó bá dénú ẹ̀ á dó dindin. Oníwà tí ń sọ báyìí lẹ́yìn tí ń sọ, èmi ò tún lè sọ ju àwọn kọjá ilé táwọn èèyàn ti sọ òun fúnra ẹ̀ ní kó ìmọ̀bi tó máa bìlọ́ǹgì sí. Ọlọ́run tó ti ń pamọ́ láti yọjú ẹ̀ àtúbọ̀ máa pamọ́. Adúpẹ́ náà lọ́wọ́ àwọn fámìlì ẹ̀, adẹ̀dúpẹ́ náà lọ́wọ́ àwa ẹbí QH Radio tá tì í lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ jọ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, a máa ń bo ọ̀rọ̀ kan mọ́lẹ̀ tá a kàn tiẹ̀ mẹ́nu lọbẹ̀ rárá rárá.
Ọ̀rọ̀ wo nìyẹn, Ìyá Èkìtì?
Ọ̀rọ̀ Davido, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́.
Wọ́n fẹsẹ̀ méjèèjì
Nígbà tí ní ẹ̀bẹ́ ní bá mi parí ayé àdá ẹ̀yìn àyùn lẹ́rùn rẹ.
Àmín. Yes ma, àmín.
Nígbà tí Mohbad kú, wọ́n ní ká ti bi ìṣáná kíyèsí òògùn. Ṣé Davido ti mọ̀ pé Mohbad fẹ́ kú tẹ́lẹ̀ níná? Tí Mohbad kú gbàrà belé tó dẹ̀ send 2 million, ṣé ó ti mọ̀ pé Mohbad fẹ́ kú tẹ́lẹ̀ tó ti tọ́jú owó yẹn pamọ́? Kò kí bàbá ọlọ́mọ, kò pé bàbá ọlọ́mọ kó tẹ̀ ṣáájú bàbá ọlọ́mọ 2 million, torí ọ̀rọ̀ yìí ó jọra wọn o.
Irọ́.
Ó ń jọra wọn dáadáa. Torí a kàn ń sọ̀rọ̀ bó mọ́lẹ̀, à ń sọ̀rọ̀ bó ọ̀rọ̀ ẹ̀ mọ́lẹ̀ àti tàwọn Naira Marley tán ní wọn mọ̀ ní ìmọ̀ ikú gbogbo wọn, wọ́n gang up pọ̀ ní. Kí ló dé ìgbà tó jẹ́ pé ìgbà tí Mohbad fẹ́ kú ní Naira Marley àti
Sam Larry
tó jẹ́ pé ìgbà yẹn náà travel sí.
Bẹ́ẹ̀ ni.
Ok, Sam Larry dẹ̀dẹ̀, ó gbọ́ pé Mohbad kú tán, ó ní wọ́n ti gbé sí all
All station settle.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́ni tó travel, wọ́n ní ṣe ló travel nígbà tí Mohbad kú. Ẹ jẹ́ ká máa ro kíní yìí o. Ká máa fọn rere gbogbo wọn. Ká máa fọn rere gbogbo wọn. Mo tún fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ìjọba Nàìjíríà. Ṣe ra àwọn ìjọba Nàìjíríà, ó ti bọ́ yílẹ̀ gbirigbiri lọ́wọ́ wọn, wọn lè rí sàmọ́. Ó pẹ́ tí mo ti ń sọ, kò sí nǹkan tó máa gbẹ̀yìn wájú pé ọ̀fọ̀ ó ti tọ̀ sí gbẹ̀gìrì Nàìjíríà kẹ́lẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀dá níní. Adẹ̀ tẹ̀ ti pín gan, Yorùbá ti kúrò lábẹ́ Nàìjíríà. Gbọ́dẹ̀ fẹ́ gbọ́kọ̀, Adelé máa dé secretariat yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìjọba Nàìjíríà bọ́ fẹ́ gbọ́kọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọba ìtẹ́rìmù ó máa dé secretariat yẹn.
Lágbára Ọlọ́run.
Kòkòkò náà máa fi na gbogbo wọn jáde, wọ́n á fi na gbogbo wọn jáde. Torí wọ́n jẹ́ káwọn onírẹ́díò gbé báyìí, wọ́n jẹ́ káwọn onírúurú ìròyìn gbé.
Lágbára Ọlọ́run.
Bó ṣe rí nìyẹn. Gbogbo wọn ló dẹ̀ mọ̀ pé Yorùbá ti kúrò lábẹ́ Nàìjíríà. Àwa gan tá a wà lórí ètò yìí, ìdajì wa mọ̀ pé Yorùbá ti kúrò lórí àbòsí ló ń ṣe gbogbo wa àbòsí. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ síbi tóòtọ́ ọ̀rọ̀ wà. A lè máa bá lọ bí eléyìí ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ká ti dúró sàyè tiwa, ká dúró sàyè tiwa. Tó bá ìwà aṣọ ọmọ ilé ló ń wùwàkuwà, àmọ́ bá ṣe máa fi pankẹ́rẹ́ máa nà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Òfin dáná máa fi báàkì gbogbo wọn. Ṣèbí òfin ló gbélé Amẹ́ríkà dúró tí gbogbo wa wà ń bẹ̀. Òfin ẹni bá ti ṣẹ̀ṣẹ̀ kékeré ẹ̀wọ̀n ni. Ẹni tó bá tọ́ sí pé kán yẹgi fún wọn á yẹgi fún. Eléyìí tó fi rẹ́ǹtì èrúmọ̀ àpalọ̀ fún wọn, àwọn tán ní kán lọ yẹgi fún, rent room and parlour fún wọn, tán ṣe oúnjẹ àsìkò fún wọn. Ẹ wo ara èyí tó pààyàn ní Ọ̀ṣun State, ẹni tán ló wà lọ́gbà àwọn, ẹ wo bára ẹ ṣe ń dán tó ń dán yọ̀ bẹ́ẹ̀ ràn àbọ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Adédoyin, ayé tó fẹ́ máa jẹ nìyẹn, kó jẹ́ pé olówó ọ̀tọ̀, ayé olówó ọ̀tọ̀, ayé tálíkà ọ̀tọ̀. A lè máa gbé gbègbèrú eléyìí lọ. Ìyẹn lọ bẹ́ẹ̀, ó ti bọ́ lọ́wọ́ wọn yílẹ̀ wọn kàn tẹ̀lé rí ṣe torí wọ́n fira wọn pààrọ̀ ní Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fira wọn pààrọ̀ ní tán bá ti fẹ́ kú tè nítọ̀lá, wọn á tó mọ́ ọmọ wọn síbẹ̀. So ṣé tálíkà ò ráyé wá ni? Ibi tá a máa lọ, ibi tá a máa dé dúró tó jẹ́ pé wọ́n ní mo lówó yàtọ̀ sí tálíkà, ibẹ̀ la dé dúró yìí. Àti débẹ̀, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ire bẹ̀ kó sojú gbogbo wa, kí gbogbo wa ká dẹ̀ jẹrẹ ilẹ̀ Yorùbá pẹ́pẹ́pẹ́, àtúnfiléwọ́ ọmọ bó ṣe rí nìyẹn.
Àmín o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Ṣèkínàtù tẹ́ ló ń sọ̀rọ̀ ní kíní tó ní kúkúrà yìí ń dá ṣètò lójoojúmọ́ bẹ́ẹ̀, mo bá yín pa ìlú ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tí n bá ti ráàyè pèbélé màá máa tọ́. Ṣé ẹ rí Ṣèkínàtù, wọ́n ní òòṣà òkè jẹ́ kí n dé kí pé méjì obìnrin kò dénú.
Kò dénú.
Kò dénú.
Kò lè sọ pé òun ò mọ̀rọ̀ tọkọ̀ ń dá, ó mọ̀. Ó mọ̀. Kí ló dé tó fi sá lọ sí London? Ṣèbí àtìgbà tọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ báyìí náà ni Ṣèkínàtù ti sá lọ London. Kí ló mú tí ò dúró de ọkọ ẹ̀? Ẹ́ kí ló mú tí ò dúró ti ọkọ ẹ̀ Ẹlẹ́gùṣì? Kò sẹ́ni tí ò mọ̀ pé Ẹlẹ́gùṣì ló ní ọmọ nígbà pé wọ́n kàn máa pa Mohbad gbé. Wọn mọ̀ pé ọ̀rọ̀ yẹn lè já síbi tó já sí yìí. Ọmọ tálíkà tán padànù, ọmọ tálíkà tán padànù lásán náà pé Mohbad pé wọ́n spanner kan tún ti lost.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ wá wọ̀nà tó lọ́ gbà tó gbà ń ṣiṣẹ́, ẹ wá wọ̀nà tó lọ́ gbà ń ṣiṣẹ́, àbí kò yé?
Ó yé wa mà.
Tó gbogbo ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀, Ọlọ́run ò lè dáríjì gbogbo wọn. Wọ́n dẹ̀ máa wọ́n máa kúkú yẹn lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀ lẹ́gbọ̀rọ̀ lẹ́gbọ̀rọ̀ náà máa kú. Eléyìí tán ló kú lẹ́nu ọjọ́ 3 lágbájá. Kò sẹ́ni tó ní kò èmi ò fi kú yọ o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la dágbádá ikú tá dábùbá àti àtìrú ẹ̀ sọ́rùn.
Àti ṣòkòtò. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni gbogbo wa là ń lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kó ní kálukú kò wo iṣẹ́ ọwọ́ ẹ̀ wò ó. Iṣẹ́ ọwọ́ mi lọ́lọ́run máa fi wò dá mi lẹ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo lágbájá ọ̀hún, wọ́n gbé sórí oyè tàbí lórí oyè, ó mú gbogbo àwọn tó ń dáko nílùú ẹ̀, ó gba gbogbo oko wọn. Ṣé orí àwọn yẹn lè ṣàdúrà fún?
Láéláé.
Eléyìí tó tètè kúrò lórí oko ńkòbókò,
Ànàjà
àmì ló lé wọn kúrò lórí oko tó lóko ti dá.
ànàjà létí.
Bẹ́ẹ̀ ni, oko tó lóko ti ń dá láti bí 50 years nígbà tán tí ìbọn fúnra ẹ̀ gan. Ó na gbogbo wọn ànàjá tí ó kú tán nìsín, gbogbo wa bá ń kẹ̀dùn. Òun mo sọ pé kó ní kálukú kù lọ yẹsẹ́ ọwọ́ ẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, eléyìí gan tá tún dẹ̀yàn síbẹ̀ ẹ̀ báyìí, ó jẹ́ màsàsùn para.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ màsàsùn para. Ṣé orílẹ̀-èdè la wà ẹ́? Ẹ wo bí mọ́tò Dangote ṣe pààyàn rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́.
Rẹ́rẹ́rẹ́ lọ lẹ́pẹ́ lẹ́pẹ́.
Ẹ́ lọ́jọ́ Monday lẹ́pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé tó bá jẹ́ pa ní àníjọba gidi, ọdọọdún ọdọọdún ni mọ́tò Dangote mú ẹ̀jẹ̀. Tọdún tó kọjá, àkókò ló ti mú. Tọdún yìí báyìí, ó tún mú lẹ́kọ̀ọ́.
Lẹ́pẹ́.
Tó bá jẹ́ pa ìjọba tó dáa, ṣé kò yẹ ká ti lé Dangote kúrò, àtòun àti gbogbo business ẹ̀ tó ń ṣe, ìgbà tó kúkú jẹ́ pé kánkọ̀sì kan ní gbogbo wọn jọ wà?
Àbí?
Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ tí Dangote ń gbà, wọ́n jọ ń mú náà ni. Wọ́n jọ ń mú ẹ̀jẹ̀ wọn, wọ́n jọ ń mú nínú rẹ̀ mú wọn ni. So bó ṣe rí nìyẹn. Ọba tó ń gbàgbára lọ́wọ́ alágbára, tó fagbára ń nìyàn lára, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ti gbà wá. Ó ti gbà wá lọ́wọ́ wọn, ó ti gbà wá lọ́wọ́ wọn.
A dúpẹ́ o. A dúpẹ́. A dúpẹ́.
Káràyè ṣèjọba wa lókùn kẹjẹ́ kí
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
gbogbo wa gbóhùn àdúrà sókè. Eléyìí tó kàn sọ pé ṣé tí Yorùbá tí táwọn Yorùbá tán bá pín, ṣé kìí ṣe bọ́n ṣe máa máa jẹra wọn lẹ́sẹ̀ ní òfin àyè ti Nàìjíríà nìyẹn. Gbogbo orí burúkú yẹn kò lè wá sílẹ̀ Yorùbá. Ẹ rí discipline bó ṣe máa rí discipline.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tàn bá fògùn ẹ̀tàn bá mọ bàbá èèyàn jà, wọ́n lọ ọmọ ìyá èèyàn, wọ́n ní ọmọ bàbá èèyàn ò kì í sá fún èèyàn. Ẹ ríran wò, àdúrà Kẹ́mi wa kó mọ̀ gbà yẹn ní. Ẹ bá mi kí gbogbo, kẹ bá mi kí Aláàjì mi. Ẹ ṣé
Yes ma, wọ́n gbọ́.
Àdúgbò, yes ma.
gan, akópalẹ̀mọ́ ọdún. Mo kí yín ò, mo lù yín lọ́gọ ẹnu o.
Àwa nìyẹn.
Yes ma, ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma.
Mo dúpẹ́ pẹ́ gbà mí láàyè tí mo sọ̀rọ̀.
Mọ́rẹ̀mí Àjànsọ̀rọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ma, ẹ ṣé o.
Èmi nìyẹn o, mo dúpẹ́ o. Ó dàbọ̀.
Yes ma.
Ó dàbọ̀.
Now.
Ọpọlọ tó fi gbẹ́tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí
Ah, bàbá bàbá wọn tá tán délẹ̀ o.
Hello.
Orin yẹn ni mo bá yín kọ, orin yẹn ni mo bá yín kọ báyìí, bàbá.
Bàbá nìyẹn.
Àwa nìyẹn.
Jẹ́
Ambassador.
Bàbá, bàbá.
jẹ́.
Bàbá.
Ambassador láti South Africa, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ambassador wa ta tán, wọ́n ń pè látàárọ̀ ni.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Mo tá tán ni o, mo tá tán ni. Ẹ mọ̀ pé mi ìdá sétò bí àtijọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn tiẹ̀ ti béèrè yín.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé o, mo kí àwọn grandma, mo kí àwọn grandpa, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú.
Bẹ́ẹ̀ ni.
Mo kí aláàjì náà o. Ṣé rí ọ̀rọ̀ tèmi? Ṣé rí embargo tí wọ́n gbé kò lórí Prime Boy? Wọ́n mọ̀ ẹ́ pé tí wọ́n bá gbé kúrò, ṣé mo gbọ́ ti ọ̀rọ̀ ẹ̀, wọ́n ti pe ẹjọ́ tẹ́lẹ̀. Wọ́n ẹjọ́ tẹ́rí kí ọ̀rọ̀ yẹn kó má bàa bẹ́ pẹ́ ní kóòtù.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n tẹ̀ fi gbé kíní ẹ̀ kúrò lórí ẹ̀. Ẹ gbà, mo ti sọ fún lálẹ́ yìí. Nítorí case, nítorí kóòtù tí Prime Boy tó ń wọ̀ ya ìmọ́lẹ̀ wọn. Wọ́n mọ̀ pé tó bá dé kóòtù, ohun tí wọ́n fẹ́ kó jáde, ohun tí wọ́n fẹ́ kó jáde á jáde ńbẹ̀.
Ó máa padà jáde.
Tó sì ní sí ọ̀rọ̀ tí tó bá gbé proof kalẹ̀, kò sẹ́ni tó lè sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n mọ tí wọ́n ṣe o, wọ́n mọ tí wọ́n ṣe. Ṣẹ́rí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi gbógun mi ti sọ wípé kó ṣọ́ra, kó ṣọ́ra. Ṣẹ́rí kí ni àwọn gbé, wọ́n fi kúbà, wọ́n fi pa ẹnu mọ́ pé case sẹ̀ àfẹ́kàsírí ìtú ni wọ́n fi gbé case kó lórí ẹ̀. Wọ́n sì máa gbé sórí àwọn, wọ́n máa case ẹ̀ àwọn, wọ́n á gbọ́rọ̀ ẹ̀ padà sórí àwọn kan nísìnyí. Wọ́n á gbọ́rọ̀ ẹ̀ padà sórí àwọn kan nísìnyí, wọ́n á gbé sórí wọn because kí Prime Boy má bàa sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé àṣírí ti wà lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ wípé àṣírí ti wà ní ọwọ́ ẹ̀, wípé àṣírí tó sì wà lọ́wọ́ rẹ̀, kò wọ́n ò lè sọ pé no, kò rí bẹ́ẹ̀. Wọn ò lè sọ pé no, pé kò rí bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé ó rí bẹ́ẹ̀ because that's why don't you wo àwọn náà jókòó, wọ́n lè ti ṣàpérò ni wípé ẹ jẹ́ ká gbé kíní kó lórí ọ̀gbẹ́ni yìí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi gbógun mi ti sọ, àti màmá àti ẹnjìníà bí wọ́n ti sọ, kó ṣọ́ra lóòótọ́ o, kó ṣọ́ra. Wọ́n ní ìjímẹ̀rù sọ́gìkùn.
Bẹ́ẹ̀ ni, kó má bàa gungi aládìín.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ rí, kó sọ ara ẹ̀ gidigidi because wọ́n máa wá, wọ́n máa wá, wọ́n máa wá, wọ́n máa wá, wọ́n máa tọ́ níjà, wọ́n máa tọ́ níjà ìpè kó lè sọ̀rọ̀, kó lè sọ̀rọ̀. Ó tí wọ́n fẹ́ kó sọ yẹn, wọ́n á fẹ́ kó sọ tí wọ́n á fi lè rí ọ̀rọ̀ mú, tí wọ́n á fi lè rí ìmú. So kó ṣọ́ra, kó sọ ara ẹ̀ gidigidi. Tó bá ń gbọ́ ètò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún pé tó bá yẹ kó bá máa fi Nàìjíríà rẹ̀ ni nígbà wọn ti release passport ẹ̀ tó ti release ẹ̀, kó yà tètè fi Nàìjíríà. Tó bá fi Nàìjíríà rẹ̀, ibi tó bá wà, ó lè máa bẹ́ speaker mi tó bá wà lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé èmi ìmọ̀ràn tèmi máa gbà á nìyẹn o.
Ẹ ṣeun sir.
Sẹ́rí Kàrímọ́ gan, Kàrímọ́ tó ń sọ̀rọ̀ nísìn, wọ́n ń wá Kàrímọ́ gan nísìn sẹ́wọ̀n wọ́n sẹ́rí Kàrímọ́ fẹ́ kí wọ́n wá òun kóun náà lè sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Òótọ́ ni.
Kàrímọ́ ò lè sọ, kò ní sọ̀rọ̀. Ohun tí wọ́n fẹ́ kó sọ kò ní sọ. Gbogbo èpè tí wọ́n ń gbé iṣẹ́, tí wọ́n ń gbé iṣẹ́, tí wọ́n ń ṣe gbá, tí wọ́n ń tàwọ̀ yẹn, kò ní sọ because àwọn náà wọ́n fẹ́ kó gbà Kàrímọ́ ló sọ, Kàrímọ́ ló sọ lẹ́yìn irọ́. Òun náà ó ń lo ọgbọ́n bí àwọn ẹ̀kẹ́ sọ pé ó yẹ kó bẹ́ speaker, ó yẹ kó sọ̀rọ̀. Ó mọ ẹni tó lo too much ní Nàìjíríà. Ó máa mọ ohun tó ṣẹlẹ̀, ó máa mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ kò kẹlẹ̀, kò lè dédé sọ̀rọ̀. Kò lè dédé sọ̀rọ̀. Òun náà ń sọ ẹnu, ó ń sọ ẹnu ẹ̀. Sẹ́wọ̀n bó ti ń jùlù wọn, ògúlùtù ló ń julẹ̀, ògúlùtù ẹ̀ tó sì ń julẹ̀ ló ń bà wọ́n, ó ń bà wọ́n nínú jẹ́. Bẹ́ẹ̀ kì í tó jà jù lórí ọ̀rọ̀ the Prime Boy ni pé kò sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run ti sọ, Ọlọ́run ti fi àánú gbà kóun gẹ́ wá fi àánú gbà rẹ̀.
Gbàrẹ̀.
Ọlọ́run ti fi àánú gbà, kóun náà wá fi àánú gbà rẹ̀. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, bàbá.
Ẹ bá mi kálàjì.
Wọn á gbọ́ sà.
Sà, ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, àdúpẹ́. Yes sir.
Olúwa ló ṣe. Oh, Yeah.
Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún ti yá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún ti yá o.
Jídé bàṣẹ́kù àtàárọ̀ o.
A wá nìyẹn mà.
Fẹ́ mú kí gbogbo Mo kí aláàjì o.
Yes ma.
Yes ma.
Ẹ ṣé o.
So nípa tí Prime Boy tẹ́ ní wọ́n ti gbé kíní kúrò lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́ o.
Adúpẹ́ fún akitiyan everybody o.
Àdúpẹ́ o.
Ẹ gbogbo fọlọ́run dẹ̀ ti ṣẹ́ èyí tó kù, Ọlọ́run á bá ṣe láṣẹ wọlé o.
Àmín o.
So àfikún tẹ́mi kàn fẹ́ fi kún ni pé gẹ́gẹ́ bí gbogbo àwọn ìyá àti bàbá ti sọ, kó má fi ara sílẹ̀. Wọ́n ní kẹ́ni tó dúró kó kíyèsára, kó má bàa ṣubú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So kó kíyèsára, kó wà careful nípa ọ̀rọ̀ sísọ, nípa gbogbo nǹkan tó máa máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀ kò sí bí wọ́n ṣe máa ṣe ọrùn torí òní mí o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tó máa máa ṣe á máa dùn máráyé, kò ní ṣẹ̀ṣẹ̀ gbé o, kò ní sọ̀rọ̀ sọ.
Àmín. Àmín o. Àmín o.
Nǹkan tí mo kàn fẹ́ rọ̀ ni pé kó jọ àwọn òbí ẹ̀, kó má jìnnà sáwọn parent ẹ̀ o. Gbogbo ibi tó bá ń lọ, kó máa jẹ́ káwọn òbí ẹ̀ kọ́ mọ̀ ní ẹsẹ̀ o. Kó jọ, ìyẹn wà very important.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ojú mẹ́wàá kò dàbí ojú ẹni o.
Ẹni,
Bẹ́ẹ̀ni.
Wòsàn tèmi dẹ̀ ni kò dàbí wòsàn onísọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
So àwọn òbí ẹ̀, ó wà very important. Tó bá jẹ́ pé ó ti níyàwó ń ṣe àní pé kínní, àwọn òbí ẹ̀ wọ́n wà very important, àtàwọn àbúrò ẹ̀, because ó fara sí ọ̀dọ̀ àwọn parent ẹ̀. Ṣó ti ń yé yín?
Bẹ́ẹ̀ni.
So tó bá ń gbọ́ wa, kó má fi ara sílẹ̀. Kò sí èèyàn ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ọ̀yàn, but ààbò Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù á dáàbò bò ó.
Àmín.
Agbára ànábì á ṣíjìbò.
Àmín o.
Àlàó Latif ọba aláàánú á ṣàánú fún un.
Àmín.
Gbogbo ibi tó bá ń lọ, àwọn náà á ráàánú gbà, torí pé ó dìde fọ́ọ̀rẹ́ ẹ̀, ẹrù ẹlẹ́rù wọn ò ní ìdílé lórí.
Àmín.
Àmín o.
Ṣe àwọn òbí tiẹ̀ náà wọ́n á dẹ̀ jèrè ẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run, èyí tó kù, Ọlọ́run á máa ṣe láṣẹ wọlé.
Àmín Ọlọ́run.
Ohun tí mo wá tún fẹ́ sọ fún ni wípé kó wà ní ìmúrasílẹ̀. Báwọn èèyàn ṣe sọ, ìjọba Nàìjíríà ò ṣe trust. Ibi tán dẹ̀ bá wa dé ló fà á. At any time wọ́n tún lè pè é náà lè fẹ́ gbé. Kó wo nǹkan tó ń ṣe, àgbàdúrà fún un pé kán tún gbé. But I'm telling you, gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn. Ẹ wo bọ́n ṣe ń fè ní pé VDM fọlágbé lẹ́nìí, fọtúnlágbé lọ́la. So òun ni kó kún fún àdúrà, kó sọ ìrìn ẹsẹ̀, kó má rìnrìn òru. Ibi tó bá máa lọ, tílẹ̀ bá ṣùbà, kó pe àwọn òbí ẹ̀, ibi báyìí ni mo wà o. Àwọn tó bá necessary láti jẹ́ pé kó mọ̀, sọ fún wọn, ibi báyìí ni mo wà. Má rìn lọ́gànjọ́ òru o. Má rìn àrìn dòru. Kò sọ pé o ti ní liberty. Yes, you have your liberty and you have right to your liberty, to your freedom, but ìlú Nàìjíríà, wọ́n ti restrict liberty àwọn citizen o. Tó ti yẹ yín? Ẹ̀hẹ́n. So òun ni kó ṣọ́ra ṣe o. Ìbùkún ní fọ́ọ̀mù náà tó fọgbọ́n ṣe o.
Ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe.
Tó fọgbọ́n ṣe o.
Tó bá jáde, tàbá rẹni tó bínú, kó má bínú o, kó fọwọ́ wọnú o.
Kó má bínú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyẹn náà tún ṣe kókó.
Bible sọ pé àbínú ká má sì ṣe ṣẹ̀.
Ṣe ká má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú nu wa.
Ọ̀nà oríṣiríṣi yà ní Sátánì ló máa fi fẹ́ dìde, wọ́n á fẹ́ tán, wọ́n á fẹ́ fi ràn o. Òun ni kó lo wisdom.
Bẹ́ẹ̀ ni.
So kó gbọ́, a mọ̀ wípé kò easy fún eléyìí sọ tiẹ̀, tọ̀hún sọ tiẹ̀, but Ọlọ́run, tó bá yẹ pé lóòótọ́ ló ń gbóhùn Ọlọ́run, kó fi ara ẹ̀ sílẹ̀, kó sọ́kọ̀ máa rẹ̀ pé kí Ọlọ́run kó máa bóun sọ̀rọ̀. Tó bá fẹ́ jáde, kó sọ fọ́lọ́run, "Lord, take preeminence. Tọ́ ìṣiṣẹ́ mi nígbà tí n fẹ́ jáde, tọ́ ìṣiṣẹ́ mi nígbà tí n bá fẹ́ wọlé." Ẹlẹ́dẹ̀ẹ́ ò ní gbàbọ́dé o. Wọn ò ní dún ohun tí ò ṣe, wọn ò ní dá mọ́, wọn ò ní dá máwa náà.
Àmín.
Ó jẹ́ bó ṣe bẹ́ẹ̀, ẹ máa dé tó lọ sá.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan Ma. Ẹ ṣé àdúpẹ́ ma.
Ẹ ṣé àdúpẹ́ ma.
Ẹ ṣé àdúpẹ́ ma.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Hello. Hello ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn ma.
Yes, mo kàn ní kí n kàn buttress nǹkan tí gbogbo àwọn èèyàn ti sọ nípa.
Bẹ́ẹ̀ ni, yèyé mòfin QH Radio yányán.
Prime Boy náà ni. Gbọ́, àwa nìyẹn, ẹ ṣe.
Ẹ bá wa dá sí i.
Yeah, mo kàn ní kí n buttress nǹkan tí gbogbo wọn ti sọ nípa ọ̀rọ̀ Prime Boy náà ni pé kó ṣọ́ra. Then again, kó má gbàgbé pé nígbà tí Mohbad náà wà láyé, wọ́n ń jẹ́ lẹ́sẹ̀,
Ó tún kú tán, wọ́n tún jẹ́ lẹ́sẹ̀. Nínú gbogbo àwọn ọ̀rẹ́, mélòó ló dúró? Mélòó òun ló dúró? So kó fi yẹn fi ṣàríkọ́gbọ́n, kó fi kọ́gbọ́n. So bí gbogbo wọn ṣe sọ, kó má túra lẹ̀, kó má tiẹ̀ trust anybody. Ìwọ̀nba ní, ìwọ̀nba ní o. Kó dẹ̀ mọ̀ nǹkan tó máa jẹ. Bí gbogbo wọn ṣe sọ, ọmọ kan ní kí n tún buttress just lórí ṣókí bẹ́ẹ̀ ni. Kó kàn máa rántí ọ̀rẹ́ ẹ̀, kó máa rántí ọ̀rẹ́ ẹ̀, bó ṣe da ọ̀rẹ́ ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ tó kú, tó súnmọ́, tó fún ìpọ́ rẹ̀. Nínú gbogbo wọn, ta ló jáde? Òun nìkan náà ló dúró.
Bẹ́ẹ̀ni.
Prime Boy nìkan náà ló dúró. So kóun náà rántí yẹn, kó mú sọ́wọ́ báyìí. Kó mú sọ́wọ́, kó má dẹ̀ dára lẹ̀ pé àwọn ti fòun lẹ̀, òun ti free nítòótọ́. Ọlọ́run ní jẹ́ pọ́n tó rí nǹkan tó máa fi pè mọ́. So ẹlòmíì tó máa dà á lé lórí, òun ló máa wá ń sìn. So yẹn ni mo ní kí n sọ. So justice for Mohbad, Justice for all o.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, ẹ máa
Ẹ ṣé ma.
Yes ma.
bẹ́tò lọ. Ó dàárọ̀.
All right. Ó dàárọ̀.
Fẹ́ polówó wá lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó
Hello ma.
tẹ́ bá fẹ́.
Ẹ ra mà.
Sàìkú àtàárọ̀ o.
Àwa nìyẹn mà.
Kú ọ̀rọ̀ ọmọ o.
Àwa nìyẹn.
Ọlọ́run á dúró tì, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà o.
Àmín o.
Ilé àtọ̀nà yín ò ní dàrú o.
Àmín.
Ẹ ṣe ń jà fún justice for Mohbad, Ọlọ́run á jà fẹ́yìn náà o ní gbogbo ọ̀nà lágbára Ọlọ́run.
Àmín o.
Àwọn mummies, daddies, grandpas, grandmas, uncles, aunties, nieces, nephew, gbogbo wọn wọ́n ti brothers and sisters, gbogbo wọn ti sọ̀rọ̀. Wọn ò ní sọ̀rọ̀ tán.
Àmín o, àmín mà.
Bíbélì tá à ń sọ, tá à ń kà, ó ní ká kọ̀wé lára igi ọ̀pọ̀tọ́.
Igi ọ̀pọ̀tọ́ yìí
Mo dẹ̀ mọ̀ pé Ibrahim Owódùn nínà ọmọ ọ̀dọ̀ àgbà ni. Reason tí mo ṣe sọ pé ọmọ ọ̀dọ̀ àgbà ni pé lọ́dún náà lọ́hùn-ún, báwo ò tiẹ̀ sí ń bẹ̀, according to nǹkan tó sọ. Ó ní òun àti Ìlérí Olúwa ọ̀rẹ́ làwọn, ọ̀rẹ́ àti kékeré. Àwọn ń fẹ́ àwọn ọmọge kan. Wọ́n dẹ̀ sọ fáwọn pé àwọn ọmọ yìí o, no go area ni o. Ó lóun dẹ̀ gbọ́, òun dẹ̀ jáwọ́. So àwọn gbogbo àwọn màmá wa wọ́n ti sọ̀rọ̀, àwọn bàbá wa ti sọ̀rọ̀, ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n o. Ibrahim Owódùn ní. Ó ṣeé ṣe kó jẹ́ wípé tí Ìlérí Olúwa tí ò bá àmọ́ nǹkan tó bá máa ṣẹlẹ̀ ò ní gbọ́ná, á máa sọ̀rọ̀ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ máa máa sọ fún, but nǹkan tó ti ṣe, tó ti fún jẹ kò ló jẹ́ kó kọ etí ikú sí gbogbo ẹ̀. Ọ̀rọ̀ yẹn ẹ̀ bá má rí báyìí. Yínká Ayéfẹ́lẹ́ ní má ṣe fọ̀rọ̀ rẹ lọ ènìyàn. Ìgbàgbọ́ nínú ènìyàn asán ni. Bí ìyá àti bàbá ẹ̀ ṣe kò rí kò sùn báyìí o. Ọ̀rẹ́ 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 ló ń pa ni, ọ̀rẹ́ ló ń la ni, ọ̀rẹ́ ló ń da ni. Gbogbo aláǹgbá ló danú délé, àmọ́ èyí tí
Àmọ́ èyí tí ń rún.
Ṣọ́ra, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde ni. Mo fẹ́ kó o kọ́ ẹ̀kọ́, Ibrahim Owódùn ní, mo fẹ́ kó o kọ́ ẹ̀kọ́ gidi. Tó bá jẹ́ wípé ọ̀mùtí paraku ni ẹ́, ó ṣòro láti ṣe wì lẹ́ẹ̀kan náà kó já ọtí mu sílẹ̀. Tẹ slow, slow down, calm down. Tó bá jẹ́ wípé kóbìnrin kóbìnrin ni ẹ́, ó lè má ṣeé ṣe fún ẹ láti já wọn lẹ̀ wì lẹ́ẹ̀kan náà. Slow down, calm down. Apply wisdom, apply knowledge. Ọlọ́run á fún ẹ ní ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye. Choose your friend wisely. Ojú la rí o, ọ̀rẹ́ òdenu. Ìwọlé ìjáde ẹ, máa sọ gbogbo ibikíbi tó o bá ń lọ, máa sọ fún bàbá àtìyá ẹ. Ọ̀rẹ́ ló ń dani, ọ̀rẹ́ ló ń lani, ọ̀rẹ́ ló ń pani o. Wo bí tí a fi yọ ìmọ́lẹ̀ Olúwa, ìlérí Olúwa o, a fi yọ o. Ìwọ náà wọ ẹnu ilẹ̀ kó wọ ẹnu ọkọ́. Eléyìí tí ó tún wá dàbí ẹ̀ tí mo fẹ́ sọ.
Tá a bá rí nǹkan tí bàbá Mohbad, bàbá àmọ́ Ìlérí Olúwa ṣe fún ẹ tó ń dùn ẹ́, gbàgbé ẹ̀ nítorí ìtọ̀rẹ́ ẹ. Mo fẹ́ kó o súnmọ́ bàbá yẹn gidigidi, kó o fara mọ́ bàbá yẹn. Gbogbo nǹkan tí Ìlérí Olúwa ò lè ṣe fún bàbá yẹn, bó bá ṣe wùn kí agbára ẹ ṣe mọ, kì í ṣe nípa towó o. Lóòrèkóòrè máa béèrè àlàáfíà bàbá yẹn, kínú bàbá yẹn lè dùn. Bàbá yẹn wọ́n ń sun ẹkún àsun sínú ẹkún àsunrìn, ẹkún àdásun. Àwọn ọ̀rọ̀ míì wà tí wọn ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ, tó jẹ́ pé wọ́n á máa wò pé ah, tó bá jẹ́ pé ọmọ mi wà láyé ni. Wọ́n á máa rí àwọn ẹgbẹ́ ẹ̀, inú wọn á máa bàjẹ́, ṣùgbọ́n Ọlọ́run á dùn bàbá yẹn nínú lágbára Ọlọ́run. Mo fẹ́ kí o lo ara ẹ fún ìdùnnú bàbá yẹn. Mo bẹ̀ ẹ́ ní orí ìkúnlẹ̀ ni mo wà, Ibrahim Owódùn ní. Àwa tá a mọ bàbá yẹn, àwa náà à ń bá bàbá yẹn sunkún. Bàbá yẹn ó ti rù, ó ti gbẹ. Ọlọ́run nìkan ni kó dúró ti bàbá yẹn, kó tó fún bàbá yẹn. Ibrahim Owódùn ní mo bẹ̀ ẹ́, mo fi ilẹ̀ ọ̀rẹ́ bẹ̀ ẹ́. Máa pe bàbá yẹn lóòrèkóòrè, kó máa béèrè àlàáfíà bàbá yẹn. Á dáa fún ẹ o. Wàá rírí Ọlọ́run ní ilẹ̀ alààyè. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Ọ̀nà ò ní dí mọ́ ẹ o. Lágbára Ọlọ́run, wàá làlùyọ. Lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ Mohbad, ẹ̀jẹ̀ Ìlérí Olúwa ọmọ Alọ́ba á ké fún ẹ̀san.
Bẹ́ẹ̀ni, àmín.
Á gba ẹ̀san, á gba ẹ̀san, á dìde, á gba ẹ̀san. Ọlọ́run á dẹ̀ jà fún gbogbo ẹnikẹ́ni tó bá wà lókè tó ń ṣe kọ́ńtákọ́ńtà pé kí ni kò lè ṣeé ṣe, Ọlọ́run á já wọn bọ́. Gbogbo àwọn tó ń pera wọn lágbára ibikíbi yòówù kí wọ́n lè wọ̀ lọ fún agbára, ọ̀run á kọlù wọn ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ gbowó, tẹ gba wine nítorí ọmọ kékeré, ọmọ 26 years of age, tó jẹ́ wípé ó ṣe tọ́rọ́ ni, ó ṣe kọ́bọ̀ ni, ó mí sí àwọn èèyàn kébi má lè pa wọn, ó ràn wọ́n lọ́wọ́, ó kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú ilé. Kí ni ayé àwọn yẹn fẹ́ rí ní ìsìn? Wọn á ní tó bá jẹ́ pé Ìlérí Olúwa wà láyé ni ebi ò ní pa àwọn. Pẹ̀lú bí gbogbo Nàìjíríà ṣe rí ní ìsìn. So a ní nǹkan kan láti sọ wípé kọ́lọ́run kó gba gbogbo ògo, kó dẹ̀ gba ìdájọ́ òdodo jáde. Gbogbo ẹ̀yin ọlọ́pàá, gbogbo owó tẹ́ ẹ gbà tẹ́ ẹ fi bọ́ ọmọ, àwọn ọmọ yín ò ní ṣe rere o. Wọn ò ní yanjú, wọn ò ní yàn, wọn ò ní yanjú.
Àmín, àdúrà ni.
Agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin crew QH Radio, Ọlọ́run á dúró tì yín, á dì Ẹ ní gbó lẹ́nu bí ọwọ́ o.
Àmín, àmín mà. Àmín.
Ilẹ̀ ò ní mì yín.
Àmín.
Ilẹ̀ máa milẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Gbogbo ẹ̀yin mọ́mì wa, dádì wa, nínú àdúrà, nínú owó ìnára tẹ́ ń ṣe, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò, á dì yín mú wọn.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹrù tábíyámọ̀ òkè ń tú, wọn ò ní dì wá ká yín mọ́lé lágbára Ọlọ́run.
Àmín o. Àmín, àmín.
Ẹ máa bá ètò bọ̀ o.
Ẹ ṣé gan ma.
Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Yes ma. Wọ́n ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Hello ma.
Ẹ kúrò lẹ́kọ̀ọ́ o.
Yes ma, ẹ káalẹ́ ma.
DJ Babjé.
Ẹ káàbọ̀ ma.
Kí ni o, àtàkùn fẹ́.
Yes ma.
Mo kí Aláàjì náà sọ.
Àlàáfíà làwọn náà wà.
Kí ẹ gbogbo lé o, àtàwọn tó ti sọ̀rọ̀. Anyway, mi náà ní kémi náà dá sí ni o.
Yes ma.
Mo gbọ́ nǹkan tí Mother Israel ni máa pè wọ́n. Tán sọ fún Prime Boy. Ọlọ́run ti yí gbogbo yìí náà.
Bẹ́ẹ̀ni.
But kí ṣe sọ, ó yẹ kó súnmọ́ bàbá Mohbad lóòótọ́. Kí bàbá Mohbad rí ní òrèkóòrè. Tó bá ṣe ń rí, wọ́n á tún máa rí pé ah, Mohbad á máa rántí ẹ̀ ṣẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó súnmọ́ wọn dáadáa, kó má fi wọ́n sílẹ̀, kó má fi wọ́n sílẹ̀. Wọ́n lè ṣe sọ, kì í ṣe fún towó, kì í ṣe owó fún gbogbo nǹkan láyé. Kéèyàn máa rí yàn lásán, ó máa mú ara èèyàn yá ni. Kéèyàn máa rí yàn bẹ̀yàn wò, ó mára yá ni, ó múyàn lára yá ni. Mo dẹ̀ gba kú ó kú oríire, kóun náà dẹ̀ mọ bó ṣe máa máa rìn rìn ẹ̀, kóun náà dẹ̀ mọ̀ pé kò sọ̀rẹ́, kò sọ̀rẹ́. Ó mọ̀ pé òun lòun dúró ti Mohbad, kò séèyàn kankan tó dúró tì í. Bella Shmurda, ọ̀rẹ́ distance ni, ọ̀rẹ́ tí ò dénú ni. Gbogbo àwọn tó kó tira, gbogbo wọn ni ò dénú. Òun nìkan ló yán kọ̀ọ̀kan láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀. So mo bá dúpẹ́ o, mo bá dúpẹ́ o. Kó dẹ̀ mọ bó ṣe máa máa rìnrìn ẹ̀, bó ṣe máa máa rìnrìn ẹ̀, kó gbókùn, torí wọ́n máa máa jẹ pàkúté fún ni.
Wọn ò ní fẹ́ kúrò lẹ́yìn, wọn máa dẹ pàkúté fún ni lọ́wọ́ tó wà báyìí. So ó ní láti wà very very careful, very very careful, láti wà very careful. Ìyẹn náà lèmi náà ní kí n fi kún.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ mà. Ẹ ṣé gan ma. Ó dàárọ̀ mà. Yes ma.
Ṣe take care, ó dàárọ̀.
Yes ma.
Ẹ wá ní kò sí nǹkan ṣe ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
A ní rí ju báyìí lọ lórí ètò yín, ètò wa, current affairs. Ọ̀rọ̀ tó ń lọ náà ni wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ti clear orúkọ Prime Boy kúrò nínú gbogbo làásìgbò yìí. Kò wá tán síbẹ̀. Ìyí ń tá wa ń gbé yẹ̀wò náà ni wípé ṣé congratulation ni àbí struggle continues? Lágbára Ẹlẹ́dùmarè, ìbànújẹ́ kò ní mọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. A ní fi ìbànújẹ́ ṣe ọdún. Ayọ̀, àlàáfíà la máa fi ṣọdún. A ò ní rí jù báyìí lọ. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àwa náà la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Ó tún dọ̀la tẹ̀ máa tún máa bá wọn àkọ́ ẹgbẹ́ wa kan, tẹ̀ máa máa bá wọn pàdé. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ bá wa dá sétò láti òwúrọ̀ títí di wákàtí tá a wà yìí. Láti ọ̀dọ̀ Alhaji Quadri Hamzat, a sọ fún yín wípé ó dàárọ̀ o. Èmi Balógun Babájídé, mo sọ fún yín pé ire o, ó dàárọ̀ o.
Tọ́ ó yàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Adúpẹ́dúpẹ́, adúpẹ́pẹ́ òkun. Kó tó dìgbà táwọn máa pàdé ara wa lórí ètò yìí lọ́jọ́ tó bá tún ń bọ̀, bẹ́ẹ̀ ó tún ṣe máa pàdé àwọn akẹgbẹ́ wa lọ́la. Ẹ ò ní gbúrò àbúrú, àní gbúrò àbúrú síra wa o. Bẹ́ẹ̀ là ní dìde ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni láàrin ara wa. Àwọn tó wá ṣiṣẹ́ náà lọ́la, ayé ò ní gbohùn lẹ́nu wọn, ọ̀run á mú wọn débi láyọ̀ àtàláfíà. Kó tó dìgbà táwọn máa pàdé, ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta, yèyé pèdèpèdè káàfàtà. Ó dàbọ̀.
Iléeṣẹ́ Renix Reshape tó yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tàfiwé àti gbòṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ níléeṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtẹ̀gbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape apps. Oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣé ẹ ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró. Ọṣẹ rẹ̀ náà tún wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid is wà, ìṣètò free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B Relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀, Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì, awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Onisha Road, Ìjẹ̀bú Òde, nípínlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtẹ̀gbò.